Pull up, pull up, pull up, pull up, pull up, pull up.
When we pull up, pull up, pull up. When we pull up, pull up, pull up, that they wonder. When we pull up, pull up, pull up. When we pull up, pull up, pull up, that they wonder. They are like ṣebí ọmọ tó kékeré tó dàgbà tá mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní pé báwo ló ṣe ṣe, níbo ló gbé gbà? Níbo ló ti rówó gan-an? Báwo ló ṣe ṣe? They never really believe that we made it, but we did. Not by power or by our might, but we got grace. We got grace. We got grace. Did all they did in 20 years in one hour. Buy all they buy.
Oya, ayé.
Ayé ò lọ títí.
You already know.
Ayé farabalẹ̀, ayé ò lọ títí.
They call me a tabo.
Ṣe take am easy, ayé ò lọ títí.
Ó kéré gan, ó bíntín gan.
Farabalẹ̀, ayé ò lọ títí.
I got a message for you, for you, for you, for you, for you, for you.
Ayé ò lọ títí.
Ayé ò lọ bí ọ̀gbá ìbọn. Ó jẹ́ ṣe jẹ́jẹ́.
Easy, ayé ò lọ títí.
Eh. You no get the money, you follow go party. Dem carry Yetunde, you carry Fati. Plenty lao lao for your body. Take am easy, ayé ò lọ títí.
Ayé farabalẹ̀, ayé ò lọ títí.
Ayé, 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 ayé. Ayé kéré gan.
Easy, ayé ò lọ títí.
Sir, music is a serious business.
Come on, my friend. Gbogbo wa la mọ̀ yẹn. Even the layman knows that.
Yeah. Anyway, what I'm saying is, ever since I've been working with you, I've been doing all that is expected of me. Mo ń ṣiṣẹ́ mi bí iṣẹ́ mi.
But kí ló ń ṣẹlẹ̀ gan-an?
N tó ń ṣẹlẹ̀ gangan ni wípé orin tí Lolú ń kọ ò dáa.
Don't you listen to yourself when you talk? Tó bá ń sọ̀rọ̀, ṣé o kì í gbọ́ra ayé ni? Are you telling me that despite the expensive money spent on my songs, I shot expensive videos, I did internationals and local tours, radio tours and all that, so you're telling me it's all yield to nothing?
Sorry, how is that my fault?
It is your fault because you don't know your job. You're a dumb skull.
No, please teach me. Teach me my job.
Let me tell you this. Listen.
Okay.
Gbogbo ibi tí wọ́n mú orin lọ, ṣé wọ́n lọ bẹ̀ for check-up? Did you do follow-up? Now listen to me. Listen to me and listen because you're telling me to teach you and I will teach you. Listen, if you make sure they're playing this song every single time, they're gonna fall in love with the song.
Lolu, listen. Listen, let me teach you this. See, music no dey work that way. Okay? If you're a novice, get this straight. Music no dey work that way. And most people don't even like your vocal. You don't.
Then you make them like it. Oh, wait, what, man?
Oh, Abioraku.
Take it easy, take it easy. Bóyá ká kúkú gbé ọ̀nà yìí gba bòmí, ẹ ṣe jẹ́ ká ṣe nǹkan tí a ṣe rí.
Dad, that's a good point. Let's start by firing this man.
What?
What did you do?
I love the idea.
You guys just calm down. Yeah, I support Senator by pé ká ṣe something new téèyàn kò ṣe rí, but pé ká fire G-Money, that is not a good solution. Okay, we've got to be flexible because Senator is you're online.
He's gone.
Sir, I think he's right. I mean, Lulu.
Come on, can you just shut up?
No, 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 no. He's saying the right thing. This guy should be gone.
Your dogmatism will lead you nowhere. You want to fire G-Money? I will not shut up. You want to fire me after what I've done for you? Lolu, I lifted you here.
Sit Sit down.
I lifted you to where you are.
Talk when I talk.
I manage your life.
Lolú. Tá a bá ń sunkún àmà ríran. Kí ni nǹkan tí G-Money ṣe fún ẹ gangan gangan tó fi sack ẹ? Because I don't know why you would ask him to just leave like that.
Ó dẹ̀ rò bẹ́ẹ̀.
Mo rò pé bí akíni kí ló ń sọ lẹ́nu? This guy has been so useful for you. Kò sí nǹkan tó ní kó ṣe tí kò ṣe. Òun ló jẹ́ ká mọ gbogbo àwọn radios àti TV stations tá à ń lò náà. Àbí link wọn kọ́ là ń lò? Ah, ṣọ́rọ̀ ìrìn lélẹ́yìí ni. Kí ló pa ẹ́ lẹ́rìí, kí ló fọ́ ni?
You know what? I told you I'm a smart guy and you know that. Ṣé lásán ni ìwọ rò pé mo implant Jídé kó máa tẹ̀lé G-Money lọ sókè sódò? Gbogbo bọ́n ṣe ń lọ sọ́dọ̀ àwọn PR, bọ́n ṣe ń lọ sí radio stations and all that.
I intentionally implanted him to follow him up and down. Torí pé mi ní problem tí wọ́n máa lé dànù. What are you telling me? That's not an issue, okay? Don't stress yourself.
Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu yìí. How is it so easy for you to just use people and dump them like used vouchers? Ṣé bí wọ́n ṣe máa ń ṣe ilé ayé nìyẹn? Guy yìí dúró tiẹ̀ lọ́jọ́ ṣòro, kò sí nǹkan tó ní kó ṣe fún ẹ tí ò ṣe fún ẹ. Àbọ̀ ló ní pé kó má mórí kọ ni.
What? Ọ̀rọ̀ yìí àbí mi? Ṣé méjì jókòó torí tèmi ẹ lọ pàdé àpò what? Did it send you to me? I'm done with this conversation with you.
Ìyá ní wúrà iyebíye, màmá mi kò ṣe fowó ra. Mommy, you know I love you.
Èmi náà nífẹ̀ẹ́ dáadáa. O ṣeun ọkọ mi. Ìgbà wo ló wá jí jáde láàárọ̀?
Ah, màá tí mo fẹ́ jáde, mo rí pé ṣe ń sùn, mo wá pé kí n má jí yín.
Wo, èmi ò máa rónú sùn máa ní. Kódà á tó ìdájí bí ọwọ́ aago 6 kó tó di pé oorun mú mi lọ.
Mo náà rí because mo ń gbọ́ ohùn ikọ́ yín lóru.
Lóòótọ́ ni.
Ẹ pẹ̀lẹ́.
Lóòótọ́ ni.
Ṣé ti wá lọlẹ̀ díẹ̀ báyìí?
Ó ń lọlẹ̀ díẹ̀díẹ̀, ó ń lọlẹ̀ díẹ̀díẹ̀.
Ẹ pẹ̀lẹ́ máa ẹ má worry, èmi náà ń try láti ṣe àwọn ètò kan pé tí má tiẹ̀ lè rówó kékeré tùjọ kí n fi bá yín ra àwọn oògùn yín padà. Títí ọ̀la màá bá yín get àwọn oògùn mi. Màámi, màámi, màámi.
Ọkọ mi.
Ṣé kí ló tún ṣẹlẹ̀?
Ẹ o mọ̀ wípé àròkàn àròkàn ló máa ń mẹ́kún àsundà wá. Yorùbá náà ló pòwe. Ó ní para alẹ́ báyìí ló máa ń mọ̀ lámùdí. Wèrè báyìí lára àta máa ń pè.
Wèrè? Kí ló tún ṣẹlẹ̀ báyìí, màámi?
Wo bó ṣe tó, wo bí tó o dàgbà dé. Kò ń ṣe pé bóyá tó o bá jáde, orin tó ń kọ yìí òfin mówó wọlé. Inú ìṣẹ́, inú ìyà, inú àìlè jẹun yóò náà ni wọ́n ń bọ́ṣọ sí mi lọ́rùn ni o. Èmi dẹ̀ nìyẹ́ ẹ, kò dẹ́ ṣe bí epo lọ, o bọ̀, o dé oní ẹ, màámi o, ohun tí mo gbé bọ̀ lẹ́ni rè o. Irọ́ ni, ohun tí n bá ṣẹlẹ̀ àtàbò náà ló tún máa gara, ló tún máa jẹ. Wo bó ṣe rí, wo bó ṣe gbẹ, wo bó ṣe rù. Nígbà tó jẹun gidi kò sí protéènì, ń tá bá rí là ń jẹ. Ṣó yẹ bẹ́ẹ̀ ò dẹ̀ fi ṣe orin yìí sílẹ̀? Ah! Kó wáṣẹ́ mi ṣe. Bí nǹkan kò bá ṣàgbèyàn, nǹkan kò ṣàlèyàn máa tì mọ́lẹ̀ tó máa máa ṣe.
Alpha. Ah, ẹ dúró náà, màá join yín sí i. A ní mo ti ń bọ̀, ẹ dúró, mo ti fẹ́ débẹ̀. I don reach now. I'm gonna wait. Guy, calm down now. Ṣú. Oya, wait, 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 mo ti fẹ́ dọ́dọ̀ yín tán, wait, calm down. Màá join yín sí i. Ẹ yá gbà yìí.
Bí mo ṣe ń sọ lọ, ṣọ́rọ̀ mi ò wá lésì ni.
Màámi, mo ní láti sáré lọ.
O ò lè sáré lọ o. Ṣé gbogbo èyí tí mò ń sọ yìí ṣé kò lésì ni?
Màámi, àwọn tó kù mi ti ń dúró dè mí.
Ṣá máa wọlé ayé ẹ̀ kó dẹ̀ wá rí báyìí náà ni.
You know you beautiful. Oh, you know I love you.
Mi ò bá fáyìn jù báyìí lọ tó bá rówó ṣèkẹ́ mi. Mi bá dáa jù báyìí lọ, ẹwà tó dá wà lára mi.
Màámi, ẹ má worry, ẹ wò, ẹ jẹ́ kí n sáré lọ. Àárọ̀ lọ́jà. Ẹ jẹ́ n sáré lọ, àwọn tó kù mi ti ń dúró dè mí ká wà.
Wàá ṣàdẹ̀ dúró jẹun kó tó lọ.
Mi ì jẹ nǹkan kan.
Àní o dúró jẹun àtàbọ̀ àtàbọ̀. John, ìwọ ọkùnrin Jòhánù yìí, ṣó tán àbùkù báyìí? Iṣẹ́ orin tó ṣe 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 láyé ẹ tó ò ní láárí tó fi kú, tó ò rí kankan díẹ̀ bó ṣe ń gbé jìtá ló ń tẹ́ piano, Ọlọ́run ò jẹ́ kálùbáríkà wọ̀bẹ̀ fún ẹ rárá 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 àti rárá rárá. Ọmọ tí mo tún wá bí náà, ó tún wá yanṣẹ́ wèrè náà láàyò, òun náà kàn ṣe réde réde rádá rádá, ó dẹ̀ wà lókè, ó dẹ̀ ń wòran àbí.
Pull up, pull up, pull up, pull up, pull up, pull up. When we pull up, pull up, pull up. When we pull up, pull up, pull up, that they wonder. When we pull up, pull up, pull up. When we pull up, pull up, pull up, that they wonder. They are like ṣebí ọmọ tó kékeré tó dàgbà tá mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní pé báwo ló ṣe ṣe, níbo ló gbé gbà? Níbo ló ti rówó gan-an? Báwo ló ṣe ṣe? They never really believe that we made it.
Hello.
Hey, baby.
How you doing, Lulu?
Boni. How are you?
Lulu, kí ló dé tó fẹ́ kí gbogbo wàhálà mi já sásán báyìí?
Linda, what is it again?
But I've told you times without number pé ice is not good for your voice.
Linda, ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi. Ṣé lórí fàájì kékeré tí mo rẹ̀ ń ṣe iná?
O pé lè ní fàájì kékeré. So o mọ̀ pé ọtí tútù ò dáa fún voice, òun ló máa ń ba voice jẹ́ now. It's not good and you're still doing it.
No, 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 no. I won't take this embarrassment from you. Now listen and listen good. Má ever disturb me ever. Lórí ọ̀rọ̀ cold drinks or no cold drinks anymore. So torí mo ti ń kọrin sí, I can't drink anymore, I can't enjoy my life.
But Lulu, this is bad for you. The cold drink is not working. It's not good for your voice.
So? Àti kí tún wá ni? Even when I don't drink, this producer and sound engineer won't stop complaining about my voice. Ṣé fẹ́ pa mí ni?
But yín wọ́n ní pé kó wá bà gbogbo ẹ̀ jẹ́ náà. Tó bá ń complain nípa ohun ẹ̀, kò mí pé kó wá gbogbo ẹ̀ kó bàjẹ́ náà. Ọlọ́mọ pé I'm trying my best to compose very good songs for you to sing. And the only thing that I want in return from you is for you to sing good songs for me. That's the only compensation that I want.
Will you keep quiet? If money can fix this, I'm done.
Lolu! Lolu! Jeez. Pátá pupa. Pátá obìnrin. Oh no. Not even a white pant. This guy.
Ìyá rẹ ti wá bí.
Ẹ rọra.
Wá fẹjọ́ rẹ sùn. Ó ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, o ò súnlé mọ́. Kàn kó fi súnlé. Orin ló ń kọ́ kí sáá bí àwòkọ. Ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, iṣẹ́ kí ló fẹ́ máa ṣe ń pàtó gẹ́gẹ́ bí ọmọkùnrin?
Ẹ wọ̀ ńkú, ẹ má dá màmí lóhùn. Wàhálà màmí ti pọ̀ jù. Ṣọmọ kékeré ni mí ni? Mo lè dàgbà tó bá.
Gbẹgbẹnu sọ̀n jáde. Arúgbó ọjọ́, agbóyè. Ìwọ lọ́mọ sọ fún wa pé sọmọdé ni ọ́ ni. Àníṣe kí ló fẹ́ máa ṣe ń pàtó? Ṣé kápẹ́ńtà ló fẹ́ kọ́ ni? Bíríkìlà ni? Àbí mẹ́kò ló máa ṣe? Jẹ́ àmọ́ tó bá fẹ́ máa ṣe ń bẹ̀.
Uncle, orin ni mo fẹ́ máa kọ.
Ẹ́? Orin?
Báwo?
Ah, wọlé, ó ṣoríire.
Ẹ mi fẹ́ máa lọ bí iṣẹ́ nìyẹn.
O fẹ́ máa lọ? Ọ̀dà, ajé ọ̀wà, Ọlọ́run sì jọ ọmọ rí ṣe. Kọ́ rọra o, pẹ̀lẹ́ o.
Ó yẹ kí n ṣe àwọn ọ̀tẹ́ ní kí n ṣe ẹ̀, but customer kan ń dúró dè mí ní ibi iṣẹ́ ni.
Ẹ ọ̀dà, ọ̀dà.
Wá dé ní alẹ́.
Òwò, Ọlọ́run fà báyìí kà sí. Ẹ wọlé wá, wá, wá. Wọlé nù. Kápẹ́ńtà ni ń lọ ibi iṣẹ́ tiẹ̀ nù. Ń sì ń tọ́jú mi. Owó tí ń pa náà ní fi ń tọ́jú mi. Ṣé kò yẹ kí wọn náà mọ iṣẹ́ kan tó fi máa tọ́jú ìyá rẹ̀? Wo mọ̀ lọ́n ti ẹ̀jà rẹ̀ mọ̀jẹ̀ lọ́wọ́.
Daddy, màá rí lálẹ́.
Ọ̀dà. Ọlọ́run máa jẹ́ wá o. Kí ló fẹ́ máa ṣe tó fi tọ́jú ìyá rẹ̀? Torí ìyá rẹ̀ jìyà pọ̀ lórí rẹ̀ o. Owó àdúrú, owó aláta, owó oníyọ̀ ló yẹ lọ́n pólì. Òkú òun pólì tán ọbẹ̀ rí orí Ọlọ́run kọrin kí. Hín? Ṣé kò yẹ kí ìyá àti ẹ̀ náà jèrè rẹ̀ ni? Kódà owó tí ìyá rẹ̀ já lọ́wọ́ mi tó fi rán sùkúù kò lè san tán níbi tá a bá dé. Kí ló fẹ́ máa ṣe ń ṣe kan pàtó? Àti pé ara ìyá rẹ̀ ni ọ̀yá yìí, ibo la ti fẹ́ rówó tá a fi rògùn fún? Àtàbò. Ẹ wo ọmọ tí mò ń bá sọ̀rọ̀. Ẹ wo bí ṣe ń wọlé bí iná stadium. Sílẹ̀ lọ́mọ wo ni? Àwa yóò olórin lọ fẹ́ máa kọ sí speaker tó fi ń kọrin náà rè?
Máa fi ń gbọ́ orin ni.
Ah! Ó fẹ́ máa kọrin. Ọ̀rọ̀ yóò tó ń lọ gáyédè olókùúrò ló lòun tó dùn ó ẹ̀yẹ di mélòó? Àròyé oníṣẹ́ báàkà igbe kíkẹ́ níṣẹ́ ẹ̀yẹ lóko. Tó bá fẹ́ máa kọrin gbogbo ẹ mẹ́rẹ̀ẹ̀rin tí mo dákọ̀ ẹ̀, wọ́n èè fọkọ̀ mu fún ọ. Ọ wà gbé lọ sẹ́yẹ ń kọrin létí Ìlọrin, oríta ló jókòó sí, ọmọ afọkọ. Ó rò pé kékeré ló pèrè sí orin ni.
Bó ṣe jẹ́ kọ́ ló ṣe kókó, nǹkan tó fẹ́ fi ṣe ló ṣe pàtàkì.
What, Shade, what have I?
It's okay. Ah ah, owó oògùn mọ̀mísí nìyẹn. Ìwọ má worry, mo fẹ́ lọ gbé ọjà yìí fún customer mi kan. Ó dẹ̀ máa fún mi ní owó tó pọ̀ gan. Tó bá ti fún mi, màá tó wá kó ti fún ẹ. Ah.
Ṣadé. Ṣadé.
No, babe. Ah, ah. Kí ni? Say no more. Eh? Má worry. As long as bá ti ń tọ́jú mọ́mísí dáadáa, eh? Oh, I'll give you more.
Ṣadé, what?
Amazing on the beat, yeah. Amazing.
Yeah, Mom.
Engineer John Bololuwa.
I have not seen Lulu for a while.
But ó sọ fún mi pé ó mọ̀ wá mí báyìí látànà pé throughout ní báyìí ló máa wà.
Even àná mi rẹ̀ tó jọ Lulu ká tó wá sọ pé mi.
Ẹ rí Lolú rárá.
At all.
But anyway, hey, Lolú. Mo dẹ̀ ti pe nọ́mbà ẹ̀, mo ti pe títí títí kò gbé fóònù. Ṣé ó ṣáà ti voice lyrics tí mo kọ lẹ́ẹ̀ṣà?
Ibi tí a ṣe dé láti gbà, ibẹ̀ ló ṣì wà. Mi ọ̀rẹ́ tó jọ ló dé kó máa tẹ̀ wá ló ń fẹ́ ṣe anything about it.
Báwo ni Olú ṣe ń ṣe báyìí? Hello? Ó fi mí lẹ̀ jàre, báwo ni? Mo kàn try àti wo bí ṣe lè organize surprise party fún Lulu ni. Birthday tí ń bọ̀. Mo ti like party jù. The only thing tẹ́mi kan fẹ́ kí wọ́n ṣe fẹ́mi ni pé make sure pé o get gbogbo wọn rẹ̀ wá kẹsẹ̀ wọn pé. And that's the only thing, dem máa wá continue preparations. Mo fi mí lẹ̀ máa lọ, máa pè é later jàre. All right. Engineer, ẹ jẹ́ kí n máa lọ, máa padà wá check later.
All right, I take care.
All right, ẹ ṣé.
Yeah.
Ń bèrè kí ni mo wọlé báyìí. Oh. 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 Thank God his phone is ringing. Oh.
See the money done dey come, see the money done dey come. Olúwa ló ṣe ṣe, na the work don dey pay.
Lolú. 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 Lolú.
Mercy. Why you gotta show up looking so good just to hurt me? Why you wanna stop this whole damn world from turning? Mercy. Why you hanging on so tight if this I ain't walking? Why you wanna stop this flame if it's still burning? 'Cause it's still burning. If you wanna
I go bust your bubble. I go bust your bubble.
I go bust your bubble.
I go bust your bubble.
Yeah, bust your bubble.
I go bust your bubble.
Bust your bubble.
I go bust your bubble. I go bust your bubble.
Yeah, I dey come, I dey come, I dey come, I dey come.
Sweetheart, how are you?
I'm fine.
Báwo lára mọ́mì báyìí?
Oh, she's just there. She's getting better.
Báwo ni pẹ̀lú medical bills wọn àti check up wọn báyìí?
Ah, má tiẹ̀ jẹ́ ká lọ síbẹ̀ yẹn rárá. Owó yẹn pọ̀ gan-an. Wọ́n tún wá sọ fún wa pé a máa ní láti ṣe other checkups ká tó lè rí doctor.
Oh my God.
Me, I'm even getting tired of the whole thing, jàre. It sú mi.
Má worry, má worry, sweetheart. Everything máa wà okay, ṣùgbọ́n má worry, trust me now. Close your eyes.
I have a surprise for you.
What's that? Oh my God, the demo?
Yeah, the demo.
Wow.
Shuri, all these things happened because of you, Shade. I want to say a very big thank you to you. You believed in me. Ìgbà tí gbogbo èèyàn ò tiẹ̀ believe nínú music tí mo ṣe, ìwọ nìkan ló encourage me. Ó sọ pé no, kì í ṣáà máa ṣe lọ dáa. Everything is going to be fine. I want to say a very big thank you to you.
Baby, stop thanking me now. It's because you're a raw talent.
Oh, you're my angel.
Oh.
Sherry, I wrote a song today.
Okay.
And it's actually for you.
For me?
Yeah, for you, baby.
Má parọ́ jọ.
Me too, I'm serious. For you. Wá lọ gbọ́. Wá lọ gbọ́.
You're lying. You're lying.
Oh, yeah. Baby, easy day. Oh, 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 oh. Oh, yeah, oh, yeah, oh, yeah. See. Girl, you know, say, I dey try no be small.
Oh my God!
Hustle go pay one day. I go take you round the world. I go show you, say I love you.
No.
Ó sọmọ lókun bẹ́ẹ̀ ni, ohun tí yóò tó ń bọ̀ wá ṣẹ́kù.
Oh my God! So lovely.
When we pull up, pull up, pull up. When we pull up, pull up, pull up, that they wonder. When we pull up, pull up, pull up. When we pull up, pull up, pull up, that they wonder. They are like ṣebí ọmọ tó kékeré tó dàgbà tá mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní pé báwo ló ṣe ń ṣe.
Sọ̀rọ̀ mi ò lè sí mọ̀ báyà bí.
Linda, you're frustrating me. And your nagging is killing me.
Nagging? Did you just say I'm nagging? Mo rí ẹ̀ ń bẹ̀ pẹ̀lú àwọn obìnrin oríṣiríṣi, mo dẹ̀ fẹjọ́ ara ẹ̀ sùn ẹ́, ó wá sọ pé mi ń nag. No, sọ fún mi, ta ló yẹ kó máa bínú láàrin èmi àti ẹ?
You know what? You can say whatever you like, but I'm done with this conversation with you.
No, you're not until you listen to me.
Shori, are you mad? So now you have an affront to talk to me? So mi ló wá for what to say, right? Okay.
Sorry. Má bínú now. Huh? I'm sorry.
Honey, kò ń ṣe pé bóyá mò ń bínú. But ìwọ náà wò now. Every time obìnrin oríṣiríṣi. This time around it's not even one, it's not two. Mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ gbọ́ lólú. Okay, tell me. Now I need to know. What am I to you? I don't even know if you even have any feelings for me. I don't have an idea.
Àní má bínú. That's what you want to hear, right? Shut up. Are you okay now?
Hello. How are you? I'm sorry, má bínú jàre. How is the cream business going? Ah, àdúgbò yín yẹn. Okay, má worry, màá wá.
Who's there?
My friend. Ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé ó máa ń ta cream yẹn.
Oh, I remember. I remember.
Then mo máa lọ sọ́dọ̀ uncle mi lọ́la o. Mo dẹ̀ lè wá gbọ́dọ̀ wọn lọ sọ́dọ̀ ẹ̀, just to say hi or something.
That's fine, okay? But you're not going home this night. You're sleeping here tonight.
Okay. As your lordship pleases.
Skirt.
Shade, you are not looking bad. With the whole economic harsh condition of the country, you're still like this.
Oh.
I'm really happy for you, you know.
Linda, you're not doing bad yourself. Ṣebí wọlé lè look at your hair. Ah, mo mọ bó ṣe rí bàtà wà ní school now. You're not as pretty as this, so. Yeah, oh, fine tẹ́lẹ̀, fine tẹ́lẹ̀.
My God, don't sọ̀rọ̀. Ìwọ ńkọ́? You're not looking bad too. Gbogbo nǹkan tó ń sọ, your entrepreneurship has really done so well on you and you're looking so good.
Thank you.
The life of an entrepreneur. You look so, so good. You know.
Thank you, darling.
I am impressed. I am impressed.
Ẹ ṣé, my love. Ẹ ṣé gan.
I'm impressed.
Ẹ ṣé gan.
Ṣadé. Àwọn ló ń pariwo tó ń kọrin àtọ́jọ́ ìjọ bẹ́ẹ̀.
Ìwọ, ibi tí mo gbé ẹ wá gangan ni. Ilé kó wá wo music side gbogbo ibi tèmi ń gbé. Ṣé o rí ni? Ṣó bá rí báwọn people ṣe máa ń kọrin, as in you're gonna love it. You will just love it. Ẹ wò, mo ò tí ì rí kankan, jẹ́ ká bọ́lẹ̀ kó wá wò. Jẹ́ ká bọ́lẹ̀. Wàá rí sẹ̀.
Àjọ máa lè gbà yí pẹ́ o àtàtàtà.
That song, that song.
Títí pẹ̀lú Dẹ́bì, ẹ̀jẹ̀ yàbọ̀ síbí. Ah, kílẹ̀ kílẹ̀ dìísẹ́ tójú dẹ̀ ti lẹ́rí. Káwọ, kámú, ah, kámú, yeah, kámú, ah, kámú, eh, kámú, kámú, ah, kámú. Bèbí mi ṣókan lọ̀rẹ́, ah, kájọ máa ná. Bèbí mi ṣókan lọ̀rẹ́, kájọ máa àjọ máa lò gbà yí pẹ́. Èmi àti ẹ, àti wá àtèmi, àtèmi àti ẹ, lọ́mọdé, lágbàlagbà, lọ́mọdé, lágbàlagbà, àjọ máa lò gbà yí pẹ́. Ginger, they call me Ataba. Ah, sí, àjọ máa lò gbà yí pẹ́. Ló gbà, ló gbà, ló gbà, ló gbà, ló gbà, ló gbà, baby, ló gbà. Ó ní tèmi àtàtà ń kọ́ ló gbà, ló gbà. Bébí mi ti dé, ẹ kọrin fún ló gbà, ló gbà. Àjọ máa lò gbà yí pẹ́ o. Ló gbà, ló gbà. Àjọ máa lò gbà yí pẹ́ o. Àjọ máa lò gbà. Àjọ ló gbà, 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 ló gbà. Ló gbà, ló gbà, ló gbà, ló gbà, ló gbà, ló gbà, ló gbà. Àjọ máa lò gbà. Àlọ́gbà ara wa.
This song is dope. Don't you like it? Oh, you don't want him to be your backup artist.
Backup artist bíi ti bò ó. Hmm? Àbá tó mú wá yẹn dà, àmọ́ kò ṣe tẹ̀lé ni.
How do you mean?
Because my reasoning is far more better than yours.
Bíi ti báwo?
Good. This guy's voice sounds exactly like mine. And he has a lot of melodies in it.
So, what are you now trying to say? Because I don't.
You know what? Rather than making this guy my backup artist, why don't we just buy him over?
I'm confused. Me you understand.
Linda, ṣọ́ra àwọn people yìí tán bá rí owó, wàláì, wọ́n á ṣe iṣẹ́ ṣe. You understand? I have a plan. This is what I have in mind. I'm gonna sign up a contract with this guy. I'll make you the writer, you write the song for him, and he's gonna sing the song. And no more, I found a Jasa can see, you know. And as the dawn, I'm gonna try to impersonate the voice. I think that's okay.
You're joking, right?
Do I look like a joker?
Oh, now I see you're serious. So, kí ni nǹkan tí o feel pé ó máa ṣẹlẹ̀, as in ṣo feel pé ó ṣe é ṣe, because me ò understand.
Well, if this guy sees money, he's definitely gonna say yes.
Ah, so at the end of the day, tẹ́mi bá kọrin tó ń sìn, tí bá write, tí bá ṣe everything, tí bá gbé fún, tó bá wá máa kọrin náà, orúkọ ta ló máa wà lórí ẹ̀ gangan?
Ṣorúkọ tiẹ̀ ló fẹ́ wà ń bẹ̀ ni? That's me, of course. I own everything. My name's gonna be on it.
Oh, kí ló wá jẹ́ kí ìwọ feel pé ó máa ṣe ṣe?
Because we're talking about money here. If the guy's here about the deal, I'm sure he's gonna go for it. He's gonna say yes.
So at the end of the day, his voice automatically becomes useless for him. Because at the end of gbogbo nǹkan tá à ń sọ yẹn sìn, orúkọ tí ẹnìkan lọ́wọ́ òun yẹn máa mọ̀ as in, ó ti already attach ojú ẹ mọ́ voice yẹn, ìwọ ló máa mọ̀ as ẹni tó ń kọrin yẹn náà, òun sìn kò lè wúlò fún ara ẹ̀ mọ́, it becomes useless.
Linda, don't underestimate the power of money, okay? Mo nǹkan tó ṣẹlẹ̀. Bring up this guy. Let me have a meeting with him, okay?
Atabo, right?
Yes, sir. Atabo, sir.
Where are you from?
My father is from Kogi State. Ṣùgbọ́n ọmọ abúlé Ẹ̀gbá ni mọ́mí mi.
Ó wá ti ṣe àwọn ìwádìí kan pa ẹ̀. I just hope we're not going to have problem over this deal.
Rárá, sir. By God's grace.
Very good. Anyway, Linda nìyẹn. Òun ló máa ń write gbogbo songs wa níbí báyìí. Loluni is my son and also the artist. And over there is Batman. Òun ni sound engineer wa. And this is my G, a friend like a brother. He's always involved in everything that I do.
I feel you, man.
Ẹ ṣó wá rí, àpọ̀jù báyìí lọ. But àwa ta jókòó yìí la wà important. Do you understand me?
I understand, sir.
Very good.
Tatabo or
Atabo, sir.
Ah.
Atabo.
Atabo.
Atabo, sir.
Okay. Congratulations. Ṣorí deal yìí is a life-changing deal. Wọ́n á fẹ́ kó relax, kó ronú síwájú, kó ronú sẹ́yìn, kó wo ibi tó ti ń bọ̀, kó wo ibi tó dé yìí àti ibi tó ń lọ.
Now, this is the deal. We're gonna be paying you 100,000 naira for every song that you drop for us.
We only need your voice.
Yes, your voice. Just your voice, you are a millionaire.
Tí aráyé bá tẹ́wọ́ gbà, we'll give you your 10 million naira balance. But remember, just your voice alone.
In addition, like I said earlier, if you can sing one song, it's gonna attract 100,000 naira. So, if you feel you can sing 10 songs at a go, we're gonna pay you 1 million naira from start. Ó ti ẹ̀ láti bẹ̀rẹ̀.
All you need to do is start coming to the studio to record songs gradually. Kò sí nǹkan tó lè ń bẹ̀ now. It's not stressful. And ẹni tó máa ń kọ songs wá fún wa, títí ẹni pé kò kàn wá kó wá fi voice ẹ̀ kó fi kọrin jáde. It's very simple.
So, lẹ́yìn ọdún 2, gbogbo orin tó bá ti lè release, if you can just drop one hit track, it's gonna attract 10 million naira. So imagine you drop five hit track, that's gonna drop you 50 million naira, bro.
Lẹ́yìn ọdún 2, I believe ₦50 million ó tó wọn náà láti bẹ̀rẹ̀ orin títí ẹ̀ náà.
Yes.
Eh?
₦50 million is huge amount of money to máa change life ẹ.
Now listen, sórí gbogbo nǹkan tá a discuss níbí báyìí kò gbọ́dọ̀ kọjá gbogbo àwa tá a wà níbí báyìí.
And tí ọ̀rọ̀ yìí bá wà leaked out, you will be sued. And I'm sure you will never like that. So, you gotta be careful.
Anyway, we will give you 500,000 naira right now to seal the deal with you and to welcome you into this company.
So, bro, do you have a deal or no deal?
Ah, àtàbọ̀. Ah, ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú o. Ọ sọ fún mi. Ọ̀pọ̀ tó báyìí. Ah, eléyìí pọ̀ o. Ah, àtàbọ̀. Ah, ebi àmọ̀ pé síkìlà yá rẹ̀ pọ̀ tó báyìí. Ah, ọ bá ti sọ fún mi láì tẹ́lẹ̀ pé síkìlà nẹ́ẹ̀sì ni. Ọ̀dà kò burú. Kí náà dókítà wa sọ báyìí ń pa rẹ̀?
Wọ́n sọ pé wọ́n máa ní láti ṣe àwọn àyẹ̀wò kankan fún wọn ká tó lè mọ irú oògùn tó máa fún wọn ní.
Ṣé wọ́n wá sọ iye tí ọ̀nà yín báyìí?
Wọ́n sọ pé tá a bá rí bíi ₦60,000, ₦60,000 ni wọ́n pè sá.
₦60,000?
60 ní.
Láì ralẹ̀. Àmọ́ wa dáná o. Ọ̀dà, èló ni wọ́n ti rí kójọ nú ẹ̀ báyìí?
Mi ò tí ì rí kankan.
O ti rí kankan. Àwọn wà ní o. Ikú ìpàtàkì ojú náà o. Ìyá rẹ̀ gbọ́dọ̀ kú báyìí o. Tètè bọ́ ta mo ṣe ń bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kọ́ wa owó lọ. Gbogbo tèmi náà báyìí ṣàjọ mọ́ra wọn, á wà kó á kó papọ̀. Ìyá rẹ̀ kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sí ààrẹ. Ìbá mi pé síkìlà rẹ̀ pọ̀ báyìí. Ọ wá owó báyìí ni ìwọ náà sáà ni mo ṣe rí ọmọ mo ṣe mọ́. Kò sí tá a fẹ́ ṣe o. Wówó lọ ni o. Má họ rí o. Àtàbọ̀, má họ rí o.
Ibo ni mo fẹ́ wówó lọ báyìí? Ibo ni mo ti fẹ́ rówó báyìí? Ibo ni mo ti fẹ́ rówó báyìí? Ibo mo fẹ́ wówó lọ sí?
Atabo! Atabo!
Do you have a deal? Give that a yes, man. I guess that's a yes. He said yes. Yes, bro. Welcome, man.
That's a nice one, bro. Wow. Yeah. Yeah. All right, my dad. You did that. Take that.
Good,
take that. Good, good.
Má dorí kodò. Kò sí ní tó wà láyé tó tí ò ní pàṣípààrọ̀. Tó bá jábì kan, ibì kan ní ó rè sí. Ẹ má bẹ́ẹ̀ jo inú àpáta, ó ń tọ́ wọn mọ̀ ní wẹnu àké. Àtàbò, ìwọ ló wí nìsí o ní wọ́n fẹ́ sọ pé wọ́n fẹ́ fún ọ lówó ńlá. Ẹ kí ló wá tó kù? Ìwọ náà wò bó ṣe kù, wò bó ṣe rí. Tó bá dé nìsín, ó ṣe ń jì. Èmi náà bí mo ṣe wà nísìn, wo bí a ń gbé, wo bí a wà. Sówó lè dé nìsín kí gbogbo ọmọ kọ́mọ yàtọ̀. Mọ́rọ̀ bá mọ̀ ẹ ju gbogbo ẹ̀ náà lọ. Yìnyín ní fẹ́ kó gbà pé ìyá rẹ̀ rántí ipò tó wà o.
Wọ́n ní kí n má fi ọ̀rọ̀ yìí lọ ẹnikẹ́ni, àmọ́ ṣe ló ń kan mí lóminú nígbà tá a parí ìpàdé. Ó ní mo ṣe wò pé kí wọ́n bá yín sọ, nígbà tó jẹ́ pé ẹ̀yin náà lẹ́kùn gẹ́gẹ́ bí bàbá fún mi. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin ni ó máa yé yín dáadáa, mo ṣe pé kí wọ́n sọ fún yín.
Orí sọ.
Owó náà ni ẹ fẹ́ fún ọ, ₦50 million, ₦50 million. Odidi bọ́jẹ̀tì country mi nù ní Áfíríkà. Wo dákun, wo ni mo sọ gidi lọ, mo sọ wọlé wọlé wọlé. Odidi owó gidi díẹ̀ sọ àní ọwọ́ ni mo ti rí ọ. Mo méjèèjì ọmọ pàtàkì mo bá sọ̀rọ̀ lọ́wọ́ jáde. Ọ̀rọ̀ yọ̀sọ̀kọ́ yìí, pàlẹ̀kùndé jáde. Pàlẹ̀kùndé jáde. À ń sọ̀rọ̀ gidi lọ́wọ́, kó yọ̀sọ̀ lọ́bí ẹ tó fẹ́ lọ kan pósí. Èèyàn la bá sọ̀rọ̀ gidi lọ́wọ́ yìí. Owó tí wọ́n fẹ́ fún ọ pọ̀, Ọlọ́run sì jọ ọmọ ọ lọ. Àti pé àtàbò ṣé mo ṣe jókè sóun sí mi mọ́ bùkátà rẹ sá. Ọ̀rọ̀ ló délẹ̀ o, ìwọ náà sì ti sọ olé mi náà mo kù fún ọ gẹ́gẹ́ bí bàbá. Oúnjẹ ọmọ ló délẹ̀ o, kò sì ní kó lẹ́nu mi àjẹpẹ́ sì ni tó ti yọ fi mí sọ́kàn o. Àbí ọ̀fẹ́ kan rí mú lọ kí wọn kó ló mú bàbá rẹ wá pé kí n wá dúpẹ́ lọ́dọ̀ wọn.
Rárá sà, wọn ti sọ pé kí n mú ẹnì kankan wá báyìí.
Àtàbọ̀, àtàbọ̀, orí ńlá ló délẹ̀ yìí o, yóò sì mọ lọ tipẹ́tipẹ́ ni o. Tó ti yọ kó o fọkàn rẹ balẹ̀. Àti péjọ tí èmi ti mọ̀ tipẹ́tipẹ́ pọ̀ mọ́ ológo ni ọ. Níjọ́ tí wọ́n ti bí ọ báyìí tí wọ́n ti ń foyín sí ọ lẹ́nu lógo ṣe yànnà yànnà ní nǹkan báyìí ní fún mi. Ah, kí ni fún mi náà wẹ́dà yìí? Àsógo rẹ ni, ọmọ ológo ni ọ. Ogún rẹ ò ṣe é fi wé tẹnìkan kan. Bí bá fògo rẹ wé tó ń tọ́ nǹkan yóò kú dànù, yóò gbiná ni. Ògo rẹ ògo lójókòó yìí. Ẹ bá ń gbà wájú ògo, ògo ni ẹ̀yìn ògo, ògo ni orí ògo, ògo ni imú rẹ, mímì rẹ ògo, ìgbẹ́ rẹ ògo, ìtọ́ rẹ ògo, ojú rẹ ògo, ìrìn rẹ ògo, ìjókòó rẹ ògo, ìsọ̀kalẹ̀ rẹ ògo, ògo ni ọ, ògolism.
Pull up, pull up, pull up, pull up, pull up, pull up.
Hope you like the lyrics.
I don't like them.
What?
I love them.
You scared me.
Oh, yeah.
Oh, I don't like them. I like them.
Well, they're not bad actually. Má bínú, àtìgbà wo ló ti ń kọrin? Àti pé ṣé Lolú nìkan ló máa ń kọrin fún ni?
Well, I'm actually a poet. And ìgbà tí mi fi máa pàdé Lolú, mo rí pé ó jẹ́ nǹkan tó like music gan-an. Then Lolú wá lọ́rẹ̀ẹ́ kan, sound engineer ni. You know, the guy is very good, he plays keyboard and all that. Ìyẹn ló dé wá bá mi sọ pé since pé mo máa ń kọ poems, mo lè wá máa transfer àwọn poems mi sí lyrics, láti fi help wọn and all that. And that's what I've been doing ever since then. But èmi fúnra mi bí mo ṣe wà yìí, mi ò mọrin kọ. I don't know how to sing, but I can write. And that's what I've been doing. I write very good songs, but I do not sing. Because mi ò lẹ́bùn ẹ̀.
A poet? Abájọ. Your lines are so on point.
You can say that again.
Anyways, ṣé o ò bínú pé questions mi ń pọ̀ jù báyìí? Èmi kàn try láti mọ àwọn tájọ ń ṣiṣẹ́ ni o.
Well, it's okay. You know what, Atabo? Just feel free to talk to me. Take me as your sister and not just a friend. You can talk to me anytime, ask me questions, say whatever you want to say.
Wow, that's cool. Jọ̀ọ́ má bínú, ṣé o máa put me through ní second verse yìí ni àbí tá a bá ti fẹ́ record? Àbí, Are you ready to record now?
No. So if you're ready, I am ready.
Well, of course, I'm ready.
Yeah, let's go.
Ah, but I down bọ̀ làwọn tó lọ́n ti wọ́n.
Let's go. Let's do the magic.
Okay. Èmi mọ̀ pé iṣẹ́ orin tún ní levels. Pé téèyàn bá ṣe ń débì kan, téèyàn ṣe ń lọ, èèyàn ṣe máa máa rí oríṣiríṣi difficulties. No, really, the professional level tí mo wà ń sìn, ó yàtọ̀ sí báwa ṣe máa ń ṣe tẹ́lẹ̀. It's really difficult, but I'm having fun.
Atabo. Anyway, kò really sí difficulties kankan bẹ́ẹ̀ o. Because nǹkan kan kan ni. If you're very happy with the job that you're doing and you find pleasure in it, it automatically becomes simple. Kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, á dàbí ìgbà téèyàn kàn ń ṣeré ọwọ́ ni o. Kò dẹ̀ wá lé náà lọ títí.
Nǹkan tó ń sọ ni pé gbogbo ìta wa ń ṣe ń sìn, erémọdé ni lọ́dọ̀ tiẹ̀.
Well, kò ṣe pé eré ọmọdé náà ní lọ títí bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé I'm used to it already, and right now it's just as if I'm playing. Ó kàn dàbí erémọdé náà ni, but kò ṣe pé erémọdé ni o. So má get it wrong. Ó ti become very easy for me to do. You understand what I'm saying? That's what I mean.
Really?
Exactly. There's another thing I must confess. I am very, very happy pé o join wa, because I usually find it very hard for people to interpret my songs that I write exactly the way I write them. You know, but with you, Atabo, you deliver my songs perfectly well with the right voice, you know, the perfect delivery. And most times, you know, I get this goosebumps all over my body, like, yes, this is the person that I want to sing my song. I'm happy that you're with us already. I am happy. I love you. Thank you very much for joining us.
Thank you, thank you. Ó mọ̀ kan, I just hope Lolu will love those songs too.
Well, for Lolu, he likes your songs. He's perfectly cool with you. He likes your songs.
Are you sure?
Very sure.
It's okay.
Anyway, I think it's better for you to finish up your food. Tètè jẹun, ó mọ̀ pé a ṣì ní rí orin kan tá à ń record lọ́wọ́ tá à ti ṣetán. So we need to finish up with it.
Yeah, that's true. Let me just quickly round up.
Finish.
Ẹ ra màmí, ó gbóná, ẹ ra. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀hẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ wò màmí, owó ilé 50,000 ló wà ńbẹ̀. Ẹ wá ọjà díẹ̀díẹ̀ mọ́ àwọn ọjà yín ní ṣọ́ọ̀bù kẹ́ fi rà, kẹ́ fi kún kọjá yín tí ẹ gbé pẹ́ẹ́lí díẹ̀.
Ṣé ọkọ mi, o ṣé ọkọ mi, o ṣé mo dúpẹ́, o ṣé mo dúpẹ́.
Ṣé wá rí lè 20,000 lélẹ̀. Ẹ jẹ́ ká fi wá nǹkan rà sílé, àwọn oúnjẹ nǹkan kan ká tiẹ̀ máa jẹun.
Lóòótọ́ ni, lóòótọ́ ni.
Ṣé wá rí eléyìí? Owó ìyá Bílíkì rẹ̀.
Owó gbèsè.
Owó tẹ̀jẹ̀ ìyá Bílíkì.
Ó ní ẹgbàá.
Ọkọ mi,
Tó bá ti di láàárọ̀ ọ̀la, ẹ lọ kó fún wọn.
15,000 nìyẹn o.
15 gẹ́gẹ́ ló wà ńbẹ̀.
Ṣé ọkọ mi, ẹ ó ti tó o, ó ti tó o. Ìwọ náà mówó dání o.
Èmi náà fẹ́ fi eléyìí sápò pé tí máa fẹ́ ra nǹkan.
O ṣé ìwọ náà mówó dání.
Ó yá, ẹ ra káàdì sórí fóònù yín kékeré.
Táó àtàbọ̀ á dà fún ẹ, wàá níláárí, wàá ṣoríire jù báyìí lọ.
Àmín, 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 àmín,
Ah, iṣu ọmọ á jiná fún ẹ.
àmín,
Bó o ṣe ń kó fún mi tí mò ń gbà lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, ah, ọmọ ò ní dúró owó ní fún ẹ, ojú ò ní tì ẹ́.
àmín, àmín, àmín,
Èyí tó ní kí n fi ra káàdì sórí fún ayé ò ní kọ wọn ẹ.
àmín,
Gbogbo ohun táyé máa fẹ́ gbọ́ pátápátápátá, ìwọ ló máa máa jẹ́. Ọlọ́run ò ní tì ẹ́ sídìí èṣù, kò ní fi èṣù tì ẹ́ báyìí.
àmín,
Àwọn èèyàn tó máa ń rògo ṣáájú ológo, tó máa ń mògo ènìyàn tí wọ́n máa ń bàjẹ́, Ọlọ́run á ti bá mi bà tiwọn jẹ́ láti wákàtí.
àmín, àmín,
Ògo tiẹ̀ ò kì í ṣògo táyé máa dì mọ́, á di sọ́mọ̀ tí wọ́n ò ní lè gbójú sókè wò.
àmín,
Ọlọ́run Elédùmarè á wá jẹ́ kó ga, ilá tiẹ̀ á ga jò nírè lọ.
àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run ò ní kú, lágbára Ọlọ́run mi ní fi ẹ́ ṣàwátì, ò ní ṣàìsàn, mi ní gbé ẹ kiri o.
Màámi, àmín, àmín, màámi, màámi, ah, ẹ káì, ẹ wo oúnjẹ ọmọ ni, ẹ dẹ̀ máa jẹ pẹ́ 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 pẹ́.
Ah, àtàbọ̀, owó ló kó lé mi lọ́wọ́ yìí. Ìyá Bíríkì, ìyá Bíríkì, ohun tójú ìyá Bíríkì máa rí lẹ́nìí, máa kó gbogbo owó ìjáde ní kó lè mọ̀ pé owó ti dé.
Màámi, ẹ má ṣe bẹ́ẹ̀. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Irọ́, kó mọ̀ pé inú owó ni mo ti ń náwó ni.
Ẹ wo, ẹ̀yin àgbàlagbà náà lè sọ pé tíṣu ẹni bá ta èèyàn máa ń dọwọ́ bò jẹ ni.
Àwọn owó àwọn ọ̀tá kan wà ó, wàá jẹ́ kó mọ̀ pé ó ti wà á lẹ̀ ni o. Bí ìyá Bíríkì, ìyá Bíríkì tó lé mi ò lè táwọ́ ná. Ó ní wọ, ó ní wọ, ó ní tó bá yá màá lọ lù ẹ́ tà, ipò owó yẹn ni màá fi wá máa jẹun.
Màámi, màámi,
Jẹ́ kí ìyá Bíríkì mọ̀ pé ọmọ ti ṣiṣẹ́ owó fún mi.
ẹ wo, ẹ ní sùúrù. Ẹ má tún jẹ́ ká tún lọ pélé ẹ̀yàn tó ń ṣe àdúrà èpè yẹn tó bá tún rérè lọ́wọ́ yín sí, ṣé kò ní padà lọ bí tó ti ń ṣépè ẹ̀? Ẹ má tún fi lé hàn.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, ọjọ́ náà rèé bí àná.
Ah, màámi, ẹ káyè. Ó ti tó, màámi, ó ti tó, ẹ káyè, ẹ káyè.
Ọjọ́ náà rèé bí àná.
Ẹ wò, èmi fẹ́ lọ sùn. Mo fẹ́ tètè jí lọ́la torí iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi tí mo fẹ́ ṣe lọ́la.
Ó dà, ó dà, kò burú, kò burú.
Ẹ jẹ́ kí n lọ sùn. Ó dàárọ̀.
Pẹ̀lú ọkọ mi láyọ̀ ló máa jí o. O ò ní tójú oorun dójú kú o, o ò ní tójú àlárọ̀ ọ̀run o, o ò ní tójú ibùsùn dójú ibodè o.
Àmín, màámi, ẹ má pẹ́ ń ta o, ẹ má pẹ́ ń ta o.
Lágbára Ọlọ́run ayọ̀ ni o. Tó bá ti ń sún, àwọn áńgẹ́lì á máa dúró tì ẹ́ o. Aláre ló máa máa lá o. Owó rèé o. Kábíyèsí Elédùmarè, ṣeun Ọlọ́run.
Yeah. Okay.
Okay, we can go for this.
Yeah, that one is cool. Let me quickly eat this one. Ó ti ń gbá. Baba.
No be proper. Kò ní mo ṣe ń jayé mi kò kàn anybody. Pàdí mi tẹ pamọ́ṣẹ́ rẹ̀ o properly kò lè ní láárí. Ṣé Olúwa ló ṣe wọ́n rò gbógun?
That's good, my boy.
Olúwa ló ṣe wọ́n rò gbógun.
Sorry, right? Lolu. Oh my God. What are you doing here? Kí ló wá ṣe níbí?
Hey, I should ask you the same.
Oh, this is like the best surprise I've seen this year. I have to tell you that.
Atabo! I love him. Okay.
Ṣé múra yín rí tẹ́lẹ̀? Lolú, èmi ni wọ́n nípò ń pè mí.
What do you think we're doing here? Do you think we come down here to play games? Ṣé eré ayò ló wá ṣe níbí ni?
Kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ó ń bi mí like you're asking me a question. In your life, have you ever, I mean, have you ever worked to get this kind of money I'm paying you?
But really, Lolú, mi ò mọ nǹkan tí mo ṣe náà.
You're laughing? Like, you're laughing. Ibi yìí wá jẹ́bi tó lè mú family member or your friend, like you can bring in someone down here. This is meant to be a working place, like my studio. My studio. I employed you. Like you work for me and I paid you. And you're working for free for me? How do you hope to concentrate with all that you're doing right now?
It's okay. I'm sorry about that.
You don't have to say you're sorry. I don't want to hear that word sorry. Because next time you repeat this mistake, your half payment is gone.
Yeah, hello ma. Yes ma, mo ní kí n sọ fún yín pé mo ti débí ni ma. Ah, gbogbo ẹ̀ ni mo kó dání ma o. Yes ma, everything ma. Okay, má pẹ́. All right ma. Okay ma. Yes ma.
Oh my God! Sorry, I'm sorry, I'm sorry. Oh, I'm sorry.
Oh, It's okay, it's okay, it's okay, it's okay.
Do you live around? Do you live around? To my mind, I can just drive you home.
Mo wá sí ibà, mo fẹ́ wá tajà fáwọn customer mi ni. Báwo làwọn ọmọ ṣe máa ń rí báyìí tí mo dẹ̀ sí?
Okay, you know what? I have an idea. I have an idea, má bínú. I'm very sorry, má bínú. I'm very, very
Sometimes my mind go replace me. Sometimes my mind go hate me. Sometimes I think I'm happy. Sometimes I think I'm a sadist. Sometimes, sometimes, so many times, so many times. Igi gogoro má gún mi lójú, àtòkèrè máa láti wò. Ilé, ilé, ilé kòkó ń tagbé o. Màdélé, màdélé, ilé kòkó ń tagbé o.
Oh, so má bínú pé mo gbà lára àkókò ẹ lénìí. I'm very sorry. I'm very sorry. I never planned any of this. And also, má bínú pa aṣọ tí mo dà nǹkan sí. I'm very sorry.
Má bínú kẹ̀, aṣọ tó dà nǹkan sí, òun náà ni after 30 clean ẹ̀ ni ò look like wọ́n dà nǹkan kan sí rárá yìí.
No, no, no.
Ah, ah, èmi ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ. Thank you very much. Thank you.
No, no. And also, I couldn't have a chance to ask your name. My name is Lulu.
I'm Shade.
So can I say it's nice to meet you?
Nice to meet you too.
With all the things I cost you, it's even nice for me to say it's nice to meet you. But I swear, and also I want you to know this, you're very beautiful woman, okay? You're very, very beautiful.
Thank you very much, and thank you for the outfit once again.
The outfit, you don't need to mention on that. Don't you know you're a very beautiful person? You deserve expensive things. Kò sí nǹkan tó wọ́n jù láti rà fún obìnrin bíi tiẹ̀ báyìí, you understand? So it's normal for me to, anything that I give to you, I don't want to see that it's like I spent money. I didn't spend nothing. Me, not kankan. So, man, that's not something you should mention, okay?
Okay.
All right, so that's good.
No problem. Látìgbà yẹn ló ti ń bá mi sọ̀rọ̀ ìfẹ́ lórí fóònù. Mo dẹ̀ sọ fún pé mo lẹ́ni tí mò ń fẹ́, pé mo lólólùfẹ́ tèmi. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún òun náà àti èmi ìgbà tí mo pàdé ẹ̀yin méjèèjì ní studio bẹ́ẹ̀ yẹn.
Nísìnyí tó ti wá mọ̀ pé èmi ni olólùfẹ́ tó ń sọ, ṣé kìí ṣe nítorí ẹ̀ ló ṣe ń bínú nígbà tó rí wa pọ̀ lẹ́ẹ̀kan?
Kò sí nǹkan tó fẹ́ ṣe ju pé ó máa fẹ́ fọwọ́ ọlá gbá ẹ lójú. But má worry, We have our plans and I know what to do. Màá try láti ṣe everything in my power tí ò ní affect iṣẹ́, tí ò dẹ̀ ní affect relationship èmi àti ẹ̀.
Ṣadé, Ṣadé, gbogbo nǹkan ni mo gbà ọ́. I can't share you with anyone. What if something happened along the way?
Babe, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Ah, ah, don't you trust me? Bí mo ṣe wà, kò sí nǹkan tí mi ò lè fi búra fún ẹ pé I'm gonna be faithful to you for life. I love you.
I love you too. I no just know why I dey feel say something go go wrong.
And what do you mean by that?
And it's totally wrong, my dear. How is he gonna bring in someone to my dad's studio? Ṣé studio jẹ́ studio bàbá ẹ̀ ni? Just let me let you know this. Next time you repeat the same mistake, I'm gonna cut out of his salary.
Ní sùúrù, ò ń sọ̀rọ̀ bẹ́ni pé ọ̀rọ̀ tá à ń sọ yìí ju nǹkan tó wà nílẹ̀ lọ. Kò ṣáà ń ṣe kan lára àwọn girlfriends ẹ ló gbé wá. Kí ni problem ẹ?
Can you just shut up?
I am not gonna shut up. Don't shut me up. Kí ló dé náà? Kí ló lè tẹ gbogbo eléyìí náà now? What is that?
Ṣé ẹ̀yin méjèèjì tẹ́ ń pariwo mọ́ra yín?
Ẹ káalẹ́ sà.
Àtìgbà tí mo ti bọ́lẹ̀ nínú mọ́tò ni mo ti ń gbáriwo yín. Ẹ́ kí ló le tó yẹn?
Dad.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Kò sí nǹkan kan sà. Lolú ló ń bínú. Ó wá sí studio lẹ́ni, ó dẹ̀ rí ọ̀rẹ́ mi pẹ̀lú àtàbọ̀. Àtìgbà yẹn ló ti ń bínú and I don't know why he's actually getting angry unnecessarily.
Lolú, sowó agbẹjẹmọ́wọ́. Má fi ìbínú àti ìgbónára bà nǹkan tá à ń ṣe jẹ́ o. Remember our main plan.
Thanks, Dad.
Lolu. What was that about? What is the main plan that he just talked about? Is there something that you're not telling me?
Wọlé. Ah, níbo ọ̀dà?
Mo ló dàbí ti báwo? Ẹ̀yin tí mo gbé báàgì irinṣẹ́ dání, ṣé àwọn ṣọ́ọ̀bù mo ń lọ ni? Àmì pé mo ló dà. Mo fẹ́ lọ fẹ́ràn lóúnjẹ ní zoo ni.
Ah, mo fẹ́ lọ fẹ́ràn olóúnjẹ. Ṣé ló kọ́ Ọbásanjọ́?
Ẹ̀yin lẹ́mọ̀ tó wà mí kẹ́ pé.
Ẹ wẹ́nu ẹ gbẹngbẹngbẹngbẹng. Èmi ní bá sọ̀rọ̀ báyìí. Dúró, irú ayé wo ni wọ́n wá ìgànnà sọ fún mi?
Ayé Ọlọ́run ni.
Ayé Ọlọ́run èmi náà kọ́ ayé èṣù ni. Ó jí láàárọ̀, ó fi bẹ́ńsù àárí, ó gbé ọ̀ṣun lọ, ọmọ rìn kí Ọlọ́run lọ ṣọ́ọ̀bù, ọ̀nà ṣọ́ọ̀bù, ọ̀nà ṣọ́ọ̀bù. Ṣé nǹkan ìlú ṣe lójú ara rẹ ni? Ẹ dúró ná, ṣé wo mo ní kọ́ ni?
Ṣé mi ò mọ orin kan? Ẹ wo bàbá wọlé, èwo lẹ́tún gbélé láàárọ̀ ẹ báyìí sìn. Ẹ jọ, mo fẹ́ bí ilé ìbéèrè kan. Ẹ jọ, ṣé ẹ ti dá orin kan fún mi rí tí mi bá yìí gbé ni? Àbí ọ̀run tèmi máa ń kọ ní workshop tèmi yẹn, ṣé kò ń ṣe orin ni? Ẹ ṣé ogun tèmi máa ń kọ tí máa ti ń fagi yẹn, ṣé kò kí ń ṣe orin ni? Tí máa ń kọrin, ṣé kò ń ṣe orin ni?
Ẹ mọ̀ ìgbà mi o. Ètò sóyìn lọ ń kọ́ ṣọ́ọ̀bù rẹ ni. Aláǹsọ̀rọ̀ orin gidi táwọn ọmọ ṣe ń kọ tí wọ́n fi ń sọ orí ẹ tí wọ́n fi ń lówó lọ. Ìwọ sọ pé òun kọ́ ní ṣọ́ọ̀bù tó bá ń fagi lọ. Sórí lọ ń kọ́.
Rárá, èmi jẹ́ bí Pàṣọ ni, Àbọ́lámídé lèmi.
Èmi lọ bá sọ̀rọ̀ báyìí.
Ẹ wo bàbá, ẹ wo, èmi mo fẹ́ lọ deliver kóló lónìí, kóló 8 ni, owó ẹ̀mú dẹ̀ níjẹ̀ láàárọ̀ máa dájọ́.
Wọlé wọlé wọlé. Ó sì ní wọlé bó ṣe ń lọ. Èmi mọ sọ bẹ́ẹ̀. Ẹ ajá mi mọ̀ra dìgbò olùgí ìwọ Ọlọ́run sọmọ lélẹ́yìí. Àní ọmọ akọni táyẹ̀ ń kọ ní ìsìn tí wọ́n fi ń lọ ìlú èbó tí wọ́n fi ń soríire ọwọ́ á ní wọ́n ń kọ níbi tó ti ń fa pákó kí wọ́n máa bọ́ ọ gbé. Ayé ọdún fẹ́ kan kó ló mo mọ̀ dáná o. Irú ayé pọ́fàtì wo mo wáyé? Ibẹ̀ ní àwọn mẹ́ta ètò òsì ni. Nígbà kí ló fẹ́ fi igi tó ń fa yìí ní ìsìn, kí ló fẹ́ kàn pósí, kí ló fẹ́ kàn ẹ̀yìn póló, kí ló fẹ́ kàn tí mo fẹ́ fi soríire báyọ̀ lọ́hùn.
Àní báwo lẹni mẹ́ta, àṣedúró ní méjì. Báwo làwọn mẹ́ta, àṣedúró ní méjì. Ó ní lọ́kàn mi, lọ́kàn mi, mo mọ̀ pé irọ́ ni, kò yé mi, kò yé mi. Mo ní tọ́mọdé bá láṣọ.
Atabo, what's up? Why are you coming down? Chelsea, I think we come down here for an interview for the artist.
I mean the person that sang the song. I don't think that's you. So just take a chill pill, okay? I'm coming now. Jẹ́ kí n sáré, let me attend to them, okay?
Are you for real?
Just hold on, okay? I'll be back now.
Sábì àgbà kò lè ní kò lè lákì sábì àgbà. Wọ́n nìkan wá láti jí, wọ́n nìkan wá láti pa, wọ́n nìkan wá láti parun. Èwo ló jẹ́, èwo ló já sí ẹ̀? Mo finú tán, mo fọ̀rọ̀ lọ ẹ́.
Atabo, I know you feel bad right now. Just take it easy, okay?
If I may ask.
Not a problem.
Lolú M, Lolú M ni àwọn èèyàn ń pè yín nígboro.
Bẹ́ẹ̀ni.
M tó wà lórí ẹ̀ yẹn gangan làwa fẹ́ tú ìsàlẹ̀ ẹ̀.
That is not a problem. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, orúkọ mi ni Lolú. And the word M stands for money. Ìyẹn tí ń ṣe owó.
Oh, ó ti yé mi. Tó túmọ̀ sí pé owó ni kókó.
Owó ni kókó. Now you understand what I'm saying.
Ṣùgbọ́n ṣé kò sí o? A gbúròó yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Òótọ́ lẹ sọ. Ọ̀rọ̀ mi dàbí àgbò tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wá. I've been busy and I've decided to just take a low. I've been working on my voice. Mo ń ṣiṣẹ́ lórí àwọn ohùn mi and I've been working on some new genre of music. But now I'm back and better. Lolu M is back and better.
Lolu M, Lolu M. A dúpẹ́.
That is good.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣé gan.
Ọlọ́run á túbọ̀ máa gbà fún yín.
Ẹ ṣé. So I've been working on myself. Mo ń ṣiṣẹ́ lórí ara mi, working very, very hard, doing a lot of voice training and all that. But now, Lolu M is back and better.
Of course, ó tiẹ̀ ti hàn nínú new single yín tẹ́ tún ṣẹ̀ gbé wá yìí. In fact, báyìí ni.
Ẹ mọ̀ ń pa ẹ̀.
Ah, ah, báyìí ni.
Ẹ tún mọ̀ ń pa ẹ̀.
Àwọn èèyàn jẹ dòdò. Ẹ really try. In fact, ọwọ́ mi rèé.
That is not a problem. Thank you very much.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Ẹ ṣé gan. I really appreciate it. Thank you, thank you, thank you very much.
Tí a bá nígbà yín lásìkò, kí lẹ ní fún àwọn èèyàn mi nínú ilé?
Ẹ̀yin tèmi, you know as e dey go now. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Expect nothing but good music from me. More is coming o. It's not stopping there o. Ó ti yé yín báyìí. That's how it goes. Bless up. Thank you very much. Thank you.
That is Lolu M for you. Ẹ ṣé gan ni.
Thank you very much.
Màámi, mo ti sọ, mo ti gbọ́ yín.
Ẹ kí ló dé tó kẹ́mi mi sókè? Ṣé nígbà tí mi ò gbúrò ẹ mi ò ní pè ẹ ni?
Ẹ má worry, I'll be fine. I'll be fine.
Irọ́, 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 o kì í bá mi sọ̀rọ̀ báyìí o. Ìwọ tó yẹ pé tí n bá ti pè é, orin ló máa sáré máa kọ fún mi tí màá ti jójójó ká tó sọ̀rọ̀ tó wà ńlẹ̀.
Mo ti gbọ́, màámi, mo ti gbọ́. Ẹ mo ti gbọ́, màá pè yín padà later.
Ohun ẹ yóò dáa. Àtàbọ̀ wá wá, gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀, ìwọ ṣáà ti sọ fẹ́mi, èmi ṣáà nìyẹ́ ẹ̀. Ọlọ́run tó ń tẹ̀lé ò ní padà lẹ́yìn ẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Hello? Hello? Ah. Ẹ̀kọ́ ti fóònù. Kí ló lè máa ṣọmọ tí mo bí? Ah. Sẹ́gbowẹ̀ John, má ṣe báyìí fún mi o. O ti ń tẹ̀lé ọmọ yìí káàkiri, má padà lẹ́yìn ọmọdé yìí o. Ah, wá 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 wá, bó ṣe ti ń bá mi tẹ̀lé yẹn, táwọn alálẹ̀ ń tẹ̀lé, tí gbogbo ẹ̀ ń tẹ̀lé, tọ́lọ́run ti ń jẹ́ kó da, má padà lẹ́yìn ọmọdé yìí o. Ah, tí mo ti ń rí jẹ, ah, mi ò gbọ́dọ̀ padà sídìí mi ò rí jẹ mọ́. Kí ló lè ṣe? Kí ló lè ṣàtàbọ̀?
Sorry about that. But seriously, Ṣadé, bó ṣe ń kanra mọ́ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wàá rò pé bóyá mo ti ṣẹ̀ látọ̀run tẹ́lẹ̀ kó tó wá sílé ayé ni.
Ṣó le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ, Ṣadé.
Bóyá torí pé ó pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ó lóun ṣètò ilé olóúnjẹ alárinrin kan fún mi pé kémi àti òun jọ lọ. Mo lè sọ fún pé mi ò ráyè.
Nígbà wo nìyẹn?
2 days ago.
Ẹhẹ́n, mo sọ náà, I knew it. Mo mọ̀ pé ó máa padà pa mí lára.
Má worry, I'll go to lunch with him. I'll handle the situation in a way tó yẹ pé kò ní pa ẹ́ lára.
Tí kò dẹ̀ ní affect ìwọ náà. Noted.
Noted.
I love you, baby.
I love you too.
And we are still intact, aren't we?
We are.
That's my baby.
Stop.
What's that?
Stop.
Stop what? Okay, you one in a million. Other girls, they no be your mate. Oh. But baby, I better than you. Just a roll that your figure eight. Oh. Okay, you one in a million. Other girls, they no be your mate. Oh. But baby, I better than you. Just a roll that your figure eight. Oh. So take me far away. Yeah. So I know you, girl, you don't take no dey fun for me. I no play. Tó bá fẹ́ mi yóò máa wà okay. Gbé ẹ lọ ṣayé mọ̀lété. Tọ́lá wa ń bí, owó wa ń bí. Rẹpẹtẹ ní mẹ́ẹ̀nú yapa ń bí. Jayé lọ bí ọmọ Tọ́fọlá bí. Come be my mama, I'll be your papi. Ayé tí máa gbé ẹ̀jẹ̀ ó máa wà happy. Baby, ó ṣá proper, ó ṣá proper. Baby golo, no dey bother. Gbàgbé títí àti táwa, wọ́n fẹ́ jẹ ẹṣẹ́ mi ní they no get the sender. Gbàgbé títí, èèyàn táwa, ó fẹ́ jẹ ẹṣẹ́ mi ní they no get the sender. See, they no get the sender.
Mercy. Why you gotta show up looking so good just to hurt me? Why you wanna stop this whole damn world from turning? Mercy. Why you hanging on so tight if this I ain't walking? Why you wanna stop this flame if it's still burning? 'Cause it's still.
Hi, darling. What's up? You know, why are you so serious? Hmm? Oh, baby. Oh, Lolu! Lolu! Lolu!
Yeah, bó ṣe jẹ́ nìyẹn o, babe. Wọ́n ti post àwọn information yẹn gan sí online. Ọ̀sẹ̀ yìí gan ni wọ́n fẹ́ ṣe àyẹ̀wò fún àwọn tó fẹ́ wá perform lọ́jọ́ yẹn. And afterwards, there will be rehearsal session.
Wow! So what are your plans now?
My plans?
Uh-huh.
Actually, the date of the event is still intact.
Okay.
And má sọ pé mo sọ fún ẹ.
Okay,
Linda ti plan láti ṣe flex méjì fún ẹ.
Really?
In your name.
Wow.
Like ó máa kọ Extreme Beauty Palace sí.
Oh my God.
Ó máa fi sí background red carpet lọ́jọ́ yẹn.
Wow.
Yeah, but.
What?
Wo Linda ń ṣètò ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Ó dẹ̀ dàbí ẹni pé ọ̀sẹ̀ yẹn gangan náà ló bọ́ sí.
Oh, that means I'm going to miss everything, including her birthday.
Kí ló dé?
Ṣebí mo sọ fún ẹ pé ara àǹtí mi ò yá. Wọ́n ti pè mí pé kí wọ́n check wọn lábúlé. Mo dẹ̀ máa lò bí ọ̀sẹ̀ kan sí méjì torí ẹ̀ ni.
Ẹ bọ́ ó sọ fún mi tẹ́lẹ̀, ó sọ fún mi.
Má bínú, má bínú. Ó wà lára àwọn reason tí mo ní kó wá rí mi. Ìgbà tí mo mọ̀ pé máa wá check àwọn tiẹ̀ níbi. Kí ni? Kí ni? Cheer up now. Okay. Àwọn olórin wo ló máa wà níbi event tẹ́ fẹ́ ṣe yẹn?
Ó dàbí ẹni pé Lolú nìkan ni olórin pàtàkì tí wọ́n fẹ́ gbé wá. Ó mọ̀ pé plus ló máa jẹ́ fún àwọn olórin kéékèèké tó bá kọrin lẹ́yìn ẹ̀. Wo, ìyẹn tiẹ̀ kọ́ ló matter. Ẹ báwo wà lára àǹtí ẹ̀ báyìí?
Ó ti máa feel better, I'm sure tí bá débẹ̀ máa tọ́jú wọn.
Ẹ ìgbà wo ló wá ń plan láti lọ?
Ìyẹn ò tiẹ̀ matter báyìí, ìyẹn ò tiẹ̀ matter, kò sí nǹkan tó matter. Tèmi ni pé just go there and be nice, okay?
I'll try. Not even without you.
Don't worry, uh-uh. Don't worry, ṣùgbọ́n màá ṣàì láti mú kàn fẹ́ lọ síbẹ̀ náà ni nǹkan lọ kí wọn tí bá ti dé.
Just joking. Just joking.
Thanks, darling.
But ó máa tún mí o, seriously.
Má worry, má worry, má worry. I'll just fill up some other day now. Oh, trust.
And happy birthday to the best songwriter I have ever met.
Oh, Tabo, thank you so much. Come in.
And happy birthday to you. Happy birthday to you. And happy birthday to you, Linda. Happy birthday to you.
Thank you so much. Thank you. Sit down.
Yeah, thank you. Ah. Ó tí ready ni. Ṣebí ìrọ̀lẹ́ ló sọ pé event ẹ máa bẹ̀rẹ̀?
Kò sí nǹkan kan, ó kọ̀ rẹ̀ mí díẹ̀ ni. I'm not in my right frame of mind.
Kí ló ṣe?
Well, nothing. I'm fine. I'm fine.
It's okay. Ṣé o ti pe Lolú?
Well, ṣé yẹn? Ó wà ní Dubai ní tiẹ̀. Mo dẹ̀ ti pè é pè é pè é, but ó fi Lolú sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣadé ńkọ́ ń tiẹ̀?
Tí ẹ ṣe fọ̀rọ̀ Ṣadé lẹ́nu. Lolú wà ní Dubai àbí kí ló sọ? Why would he do such? Lẹ́ni ọjọ́ ẹ̀yẹ. Ah, no, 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 that's not fair. Ìyẹn ò dáa o. Ah, ah.
Oh, just leave that aside. Everything ma okay. I'm fine. The most important thing, we shall see you, you're here. And thanks very much for the cake. I appreciate it.
Yeah, you're welcome. Let me show you your cake.
Wow, this is beautiful. Happy birthday, Linda. Thank you so much.
You're welcome.
Thank you.
Okay, now, you know what? Careful, careful. You know what? Má jẹ́ kí anybody bá dé ẹ jẹ́. Today is supposed to be your birthday. And it's supposed to be a happy day for you. So, nǹkan tí mo fẹ́ kó ṣe ń sìn, just go inside, go get dressed. In fact, ó ti wash already, so just touch up a little bit on your makeup, put on your dancing shoes, and let's go party. Kò ní dáká dáhùn tó ti dé event yẹn dúró. Don't worry, don't worry. About Lulu, I'll talk to them. Màá bá wọn sọ̀rọ̀ tá a bá ti débẹ̀. We'll just get DJ to play for us, tó máa fún wa ní àwọn mixing kankan. I will dance to it. Táwọn èèyàn bá ti ń jó, they will forget about Lulu.
Are you sure?
Very sure. You know me now. I won't do that. Don't worry. Come on, my birthday girl. Come on, go birthday girl. Go Linda.
Atabo.
Go Linda. Go Linda, Linda, Linda. Go Linda. Go. But really, ṣé bọ̀bọ̀ Lulu ìwà òkè ṣá? I'm waiting.
Àbí kí ni gbogbo eléyìí báyìí sí? For a whole week. Báwo ni Lolú ṣe máa lọ sí Dubai fún one week tí mi ì ṣe ní gbọ̀n kankan látọ̀dọ̀ ẹ̀ kó tí ẹ pè mí? Oh my God. Hello? Ṣó ti jíṣẹ́ fẹ́ni tí mo rán ẹ sí?
Níbo? Ìgbà wo? No, sọ fún mi how, where, when? Níbo ló ti rí mọ́tò ẹ̀? All right, mo ti gbọ́, o ṣé. Abẹ́rù kí ni gbogbo eléyìí báyìí? Oh, what's up? Oh.
Yeah, I'm fine. Má bínú pé mo pẹ́, mo sáré lọ rí uncle mi fún kankan ni. Ṣá lè máa lọ sìn?
Yes, a lè máa lọ, but èmi àti ẹni láti sáré débi kan, then àti ibẹ̀ lọ àgbàbẹ̀dẹ̀ studio.
Sounds like another plan.
Whatever you call it, we need to get somewhere. We need to get somewhere. Jọjá lọ.
I did bring them no, they for pick their phone. Every time we call, they for talk to us. If they make 'em, you fit make 'em too. If they make 'em, you fit make 'em.
Jọ fún mi ní few minutes.
Stop. Stop. Stop.
Hey, who's that?
Room service.
Hey, just come in, okay? Just come in.
Room service. Room service. Room service.
Ní kò máa gbómi wá ni.
Lọ. Fi gbogbo mi lọ gbogbo mi.
Má worry, jẹ́ kó jókòó, it's only jókòó.
No, see, just.
It's cute.
I want my makeup on your face.
I know, you like that. I like that. Hmm?
Ṣadé. Ṣadé.
Kò ṣe mí, kò ṣe mí.
Ṣé mi kàn ṣe mi?
Kò ṣe mí. Eh?
Don't worry.
No, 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 no.
Don't worry. I said don't worry.
Lulu, stop, stop. Fi mí lẹ̀, mo ti ń lọ. Fi mí lẹ̀.
Linda. Linda. Linda, see, àtìgbà tó ti dé láti ibi tó lò lọ, oh, sọ kankan, you're just being moody. I don't understand. Are you okay? Kí ló ṣe ẹ́?
Kò sí.
Kò sí. Linda, you see, ìwọ ló sọ fún mi pé kí n máa rí ẹ bí ọ̀rẹ́ mi. And àtìgbà yẹn ni mo ti ń rí ẹ bí ọ̀rẹ́ mi. Kò sí nǹkan tí mi ò kí fi lọ ẹ́. I see no reason why you're not seeing me as your own friend too. Linda, see, you can actually talk to me about anything. I just don't like this your mood. Kí ló ṣẹlẹ̀?
Mo ní kò sí.
Linda, wo a ti kọjá bí tó yẹ ká ti yà wọnú studio.
Mo mọ̀ pa ti kọjá studio, but èmi gan ò ní nǹkan kan tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀. Mi ò lọ studio mọ́. I have plans. I have a whole lot of things to do.
Other plans?
Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe ni mo ṣe parọ́ fún Àtàbọ̀ pé ara àǹtí mi ò yá lábúlé. Lolú ló ní pé kí n tẹ̀lé òun lọ sí Dubai, pé tí bá tẹ̀lé òun lọ, ó mi pé mo ń tọ́ òun ni. Mi ò lè fẹ́ kó bá Àtàbọ̀ àtẹ̀mí, òun ni mo ṣe tẹ̀lé lọ.
O ò mọ̀ mọ̀. Títí tí gbogbo travel documents fi ready, o ò mọ̀ ń pa ẹ̀. O ò tún mọ̀ náà. Tẹ fi gbéra yín lọ sí Dubai, tẹ fi padà. O ò tún mọ̀. Tẹ fi kóra yín lọ sí hòtẹ́ẹ̀lì, tẹ lọ ń ṣèranù, tẹ ń ṣe rádaràdà ń bẹ̀ náà. O ò mọ̀.
So o ò dẹ̀ mọ̀ pé ọkọ ọ̀rẹ́ ẹ̀ òun ló tún fẹ́, because ara ò tiẹ̀ rò báyìí rárá rárá, ò tiẹ̀ feel pé nǹkan tó ṣe pé nonsense ni nǹkan tó ń ṣe. O ò ní bẹ̀rù rárá o.
Gbogbo ẹ̀bẹ̀ tèmi wá bẹ̀ wípé kó má sọ fàtàbò ni. Ṣé ń fẹ́ra yín ni?
À ń gúnra wa ni.
Abájọ. Mo sọ fún Lolú pé mo fẹ́ wá fọ̀rọ̀ yìí lọ ẹ̀. Wọ́n ní pé kò ní ìdí pé o kò máa wọn kọ orin lásán ni òun dẹ̀ ń sanwó fún ẹ. Kò sọ fún mi pé ìfẹ́ra yín. Kò sọ fún mi.
Really? Lolú la ẹnu ẹ̀ sọ fún wọ wípé mi kàn bá òun kọ orin ni. Òun dẹ̀ ń sanwó fún mi.
Kò tó sọ fún mi nìyẹn. Ó sọ pé kò sí ọ̀rọ̀ fífẹ́ lára yín. Mi ò mọ̀ pé ń fẹ́ra yín.
That's fine. No problem. It's okay. Nǹkan tí Lolú sọ nìyẹn. That's fine.
Mi ò mọ̀. Má bínú.
Hello.
Ah, ah, hey. A máa dúpẹ́ o. Ojú ẹ̀ máa wálẹ̀ lọ́tẹ̀ yìí.
Yes, of course. I'm good.
You're welcome.
So, báwo dẹ̀ ni Ṣadé?
She's fine, Ṣadé wà. Ó dé lánàá.
Ah. Báwo lára wá ní ara àǹtí ẹ̀?
Oh, she said her sister is getting better. But òun fúnra ẹ̀, her mood wasn't really cool. Ẹ̀hẹ́n, jọ̀ọ́ má bínú. I thought we're supposed to work on a refix of a song tó ti wà popular. What's up with the new lyrics?
Atabo, are you ready for fame?
Fame? Yes, of course. I'm ready.
Can you face the crowd?
The crowd. Well, I've been doing that for a long time now, so that can't be a problem.
If that's the case, do you trust me?
Well, bó tilẹ̀ jẹ́ pé o máa ń fi àwọn ọ̀rọ̀ pamọ́ fún mi, but somehow, some part of me just believes in you.
Well, obìnrin kankan lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé why another song? This is the best song I've ever written all my life. Mo dẹ̀ wò pé mi ò rí anybody tó lè deliver ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe fẹ́. I've kept it for so long. Bóyá Ọlọ́run ti sọ pé àsìkò ti tó fún mi láti lò ó ni. Bóyá àsìkò dẹ̀ ti tó fún orin náà láti jáde ni. So I want you to give me a very nice song from it. You see, in life, when you do things for people, you should always try to do stuff for yourself as well. So that's the song.
Kò yé mi o.
Èmi náà mọ̀ pé kò lè yé ẹ. Ṣùgbọ́n láti ìsìn, anything tí a bá jọ ṣe, mo fẹ́ kó wà láàárín mi àti ẹnìkan.
But ṣé Lolú mọ̀ sí gbogbo?
Lolú. Well, from the onset, Lolu has always had his own plan. Èmi náà dẹ̀ ní plan tèmi. Most especially ìgbà tèmi náà ṣẹ̀ṣẹ̀ wá rí pé Lolu is not a straightforward person, he's cunning. So àtìgbà yẹn lèmi náà ti pinnu pé I have to work on my own thing.
Actually, kò ń ṣe pé mi náà ní plans tọ̀dọ̀ tèmi. It's just that at some point I was really scared. I decided to just let my plans be. But and then ṣe mọ̀ pé olóore mi ni ẹ́, mi ò gbọ́dọ̀ fi ibi ṣú olóore mi. So mi fẹ́ ṣe nǹkan tó wá máa mú ẹ regret tàbí tó máa fà wàhálà sí ẹ lọ́rùn.
Interesting. You
Gbogbo files tó dẹ̀ wà lórí ẹ̀ ló fi password sí.
Gbọ́nà Àtàbọ̀, ṣé lásán ló rò pé mo máa wá ń jókòó sí studio ni? Àbí lásán ló rò pé mo set up studio sínú ilé mi? I know, you should know by now. You should know better. So back to. Ó mọ ọjọ́ ìbí mi, ó mọ time tí mo fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ó dẹ̀ travel, ó sọ anything. Ó mọ̀ pé kò sí mo fẹ́ ṣe láyé mi tí mi ò ní involve ẹ sínú plan mi. Mo fi ẹ́ sínú gbogbo ẹ̀tàn. Ó sọ anything fún mi. You cannot even say sorry. You don't feel any remorse. You don't even feel anything. Níbo ló ti ń ṣe yẹn? Does it make sense?
Má bínú. Ọ̀rọ̀ yìí àbí mi. Ẹ́ tá bá ṣe tọdún yìí, we'll definitely celebrate next year together.
Mo ṣe àwọn sọ pé kò sí èèyàn lára ẹ̀. Because èmi tí mo wà mí báyìí ni mo máa wá sílé ẹ láti òdìdí ilé mi. I'll wash your clothes. I'll iron them. I'll cook for you. I'll do everything for you. And at the end of the day, wàá pè mí, wàá sọ fún mi pé okay o, o fẹ́ rí mi at this time of the day lóru. Máa gbé báàgì mi, máa wá bẹ́ẹ̀ lóru. Ó wù mí kí n gbé orí mi sí ẹ láyà. Èmi náà dìde láàrin òru, màmá bọ̀. Ó tẹ̀ bá mi rò rí bóyá jọ́kọ̀ pé kí nǹkan burúkú má ṣọmọ ìyá mi kọ́ lọ pa láàrin ọ̀nà. Tí fóònù mi bá ring lásán, tó bá gbọ́ pọ́kùnrin ló ń bá mi sọ̀rọ̀ àbí ló pè mí, ara ẹ̀ máa gbóná, ara ẹ̀ máa vibrate. Mo wá lé ẹnu, mo lọ sọ fún èèyàn pé kò sí nǹkan kan láàrin èmi àti ẹ lólu. Ó lé ẹnu, ó sọ fún èèyàn pé èmi ń ṣiṣẹ́ fún ẹni, ó dẹ̀ ń sanwó mi ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, ṣó tọ́ sí ẹnu ẹ?
Ṣé mo parọ́ ni? Ṣé mi ò ń fún ẹ lówó ni?
Lólú.
Ìwọ náà parọ́ nǹkan kan. Ṣé mo ever kọnu ìfẹ́ sí ẹ rí pé mo fẹ́ fẹ́ ẹ?
Lolú.
Ṣé torí ọ̀rọ̀ Ṣadé tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí ẹ́ ló ń jẹ́ kó máa ní irú feelings tó ní? She cannot occupy your space. Okay? I'm just using her for the meantime. I will just dump them when I'm done with them. You know? Just don't want you to stress on that.
You use people and you dump them? No, sọ fún mi, báwo ló ṣe máa ń ṣe ẹ́ lára tó bá kàn ń lo àwọn èèyàn tó ń dump wọn bó ṣe wù ẹ́? Lolú, akẹ́yìnjẹ ni ẹ́. O ò dẹ̀ mọ̀ pé ìdí ń ro adìyẹ. Agbégiléèrè ẹ kò mọ̀ bóyá ara ń ro igi. Àjọ máa wà okay at the end.
And what does that mean?
No, never mind, darling. Nothing. Tó bá yá, ayé ẹ. Excuse me. Just make sure everything is in place. Hey, make sure pé everything wà alright. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. Mi ì fẹ́ débẹ̀ kí n wá rí any fuck up so. Oh, okay, màá pè yín padà. Atabo, I can see you're all ready for tonight's show.
Atabo is ready.
That's my guy.
Have you been sleeping with him? Shade, have you been sleeping with him?
Mo dáàbò bo ẹ ni. Ah.
Shade, I ask you, I mean,
Ẹ̀ẹ̀mẹ́ta.
Welcome to the event. Are you guys excited to be here tonight? So I'm so excited because it's time for the live performance. Are you excited? So, ladies and gentlemen, it's time for me to introduce the next big thing in this country. Talented, creative, I don't know what else to say. Please welcome Lolu!
G!
What's up,
What's up, G?
What's up,
We dey, you sef dey. Mr. DJ, oya, give me. Hey, hey, I, all right, hey, I,
Yeah,
oh, I, oh. Yeah. No, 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 no.
Okay. I am so sorry you guys had to experience that. I think we're having some kind of technical difficulty. Okay. But you know what? While Lolu is getting ready for his live performance, we have another artist in the house. Are you excited?
Not yet.
So, ladies and gentlemen, please welcome to the stage, Atabo! To the stage.
Sing! Sing now. Sing now.
Thank you, ladies and gentlemen. Àwọn tó ró wá pín wọn ní dúró, ibi tán fi wá sí àti kúrò. Arónípín máa kú ìyá o, arónípín. Yeah. Àwọn tó ró wá pín wọn ní dúró, ibi tán fi wá sí àti kúrò. Arónípín máa kú ìyá o, arónípín. I started my game like a low life man. I hustle my ways, but I no get them. My hustle no pay like I no get plans. I try my best, make I just make up. I take my groove down to my 12. I thought I could make it all by myself. Gbogbo ẹ̀ dojúrú, mo dẹ̀ kiri gúgúrú. When I was 17 and I no get 18, but I know nice things. When I try to wear jeans and I owe plenty pics, but I love nice things. I pray to my God, make it just help me. Baba agbóhùn mi and it just bless me. Ọ̀tá agbógun, but they can't test me. Baba alóhùn máa ti show mercy. Arónípín máa kú ìyá o, arónípín. Ìwọ kọ́ ló ṣẹ̀dá mi o, arónípín. Arónípín máa kú ìyá o, arónípín. Ìwọ kọ́ ló ṣẹ̀dá mi o, arónípín. Bàbá gbóhùn mi o, bàbá gbọ́rọ̀ mi o, àyè bá rí mi o, kí wọ́n máa bò mí o. I started so broke and I no get dough, but now mo ti lówó and I'm looking so fresh. Make you give me some beat. I sing this song and it just must hit. I'm above 20 and I get plenty peace. And all the girlie, they want to touch me. And all the mommies wanna dance to my beat. They want dance to my beat. I pray to my God, make it just help me. But I go me and it just bless me. Ọ̀tá agbógun, but they can't test me. Bàbá alóhùn máa ti show mercy. Arónípín máa kú ìyá. Omi pín náà ni ó. Ṣẹ̀dá mi o, arónípín. Arónípín máa kú ìyá, arónípín. Ẹyẹ ìwọ kan ló ṣẹ̀dá mi o, arónípín. Bàbá gbóhùn mi o, bàbá gbọ́rọ̀ mi o, bàbá bá rí mi o, kí wọ́n máa bò mí o. Àwọn tó ró wá pín wọn ní dúró, ibi tán fi wá sí àti kúrò. Arónípín máa kú ìyá o, arónípín. Àwọn tó ró wá pín wọn ní dúró, ibi tán fi wá sí àti kúrò.
Arónípín máa kú ìyá o, arónípín. Ìwọ kọ́ ló ṣẹ̀dá mi o, arónípín. Arónípín máa kú ìyá o, máa kú ìyá o, ẹ̀yẹ. Ṣẹ̀dá mi o, arónípín. Yeah. Oh, na, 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 na. Yeah.
Thank you, thank you, thank you. You guys can have your seat. Do you guys enjoy the song? Yeah! Did you enjoy the song? Yeah! So, guys, I'm going to give the mic to Atabo because I know he has some things to tell us, okay? There you go, bro.
Thank you, everyone. Thank you very much. That's my song titled Arónípín. It was written by myself and Linda over there. Èní jẹ́ ọjọ́ tí inú mi dùn jù láyé nítorí pé èní ni ọjọ́ tí mo ti ń pray fún tipẹ́tipẹ́. To have an opportunity like this to stand before every one of you.
Engineer, níbo ni Linda àti Àtàbọ̀ wọ́n ti record orin tán play party lánàá yẹn?
Ibi ni wọ́n ti record ẹ̀.
Ibi studio mi tí mi ò fowó mi kọ́, àbẹ̀wò ló ń sọ? And ta ni producer tó produce orin fún wọn?
I don't know anything about that one, but èmi ni mo mix ẹ̀.
Ìwọ ló mix ẹ̀. Ta dẹ̀ ló ń sanwó fún ẹ? Because the last time I check, I'm the one paying you. You know what I will tell you now? I don't want to talk much. Just go into the system, get me all those masters right away.
Kò sí anything bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn masters yẹn nínú system ẹ̀.
Tó bá ń sọ̀rọ̀, ṣó máa ń gbọ́ra ẹ rárá? Ó ṣe máa ń sọ̀rọ̀ bí apọ̀dà báyìí. Why will you tell me that you don't know how those masters left the studio? Ṣọ́ lẹ́sẹ̀ ni tán fi rìn?
Ìgbà tí mo check tí mi rí, and mo dẹ̀ pé Linda, and she said òun ló ń pack everything kúrò lórí system.
Ó pack everything torí bàbá ẹ̀ ló ní bíbá ẹ̀. Huh? How come does she have the password to this laptop here?
I don't know.
You don't look me in the eye if I'm talking to you, and you don't stand up if I'm talking to you. Then you sit down.
I'm not shouting, but I'm just telling you what is on ground.
Ó mà ti ní ìgboyà. Like now you can look me in the eyes and talk to me. I said you sit down right now. You wanna know this? Manager ò máa gbà mí, ò máa ra mí kalẹ̀. Kí ló rí sọ̀rọ̀ bọ̀bọ̀ motherfucker man?
Baba, relax. Ṣé tí o bá ti provide Linda àti Àtàbọ̀, ó ń lọ sẹ́wọ̀n ni. Right this moment.
You know what? Thanks for that. Hey! Listen and listen good. I'm gonna give you just one option. Just one. You get me Linda, you get me Atabo, and also you get me all my masters. Unless Ọlọ́run máa ṣẹ̀wọ̀n. Ó ti ṣẹ̀wọ̀n. Kò wá tún ṣèwọ nìkan o. I will make sure I lock everyone you've ever in your life met. In your life, you this numbskull. Pé security kan ti gbogbo ibà pa fún mi, this guy is gone.
But I'm still in. Ṣé máa tì mí mọ́ bí ni? Ṣé this thing, ẹ̀mí ló ní mo fẹ́ sọ pé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa kínní.
Dad! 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 Ẹ gbọ́dọ̀ wá bọ́lọ́pàá máa ṣe lọ mú guy Àtàbọ̀ yẹn ní kíákíá. That guy have to rot in jail. And that girl Linda.
Wo, fọkàn balẹ̀, kò sí wàhálà nítorí wọ́n ní deal pẹ̀lú wa.
No, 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 no. Daddy, mo ní ẹ ní láti pe ọlọ́pàá ní alẹ́ yìí. Alẹ́ yìí ni mo fẹ́ kó lọ mú guy Àtàbọ̀. The guy have to rot in jail. Do you know what he did? I just went to the studio and I see that this guy have took all the masters.
What? Wo boy, má jẹ́ káwa náà fi wàdùwàdù ṣe. Now go and get me those contracts.
Contract wo?
Contract kan náà náà ìta ṣe pẹ̀lú Àtàbọ̀.
Èmi ti yà ẹ́ dànù náà.
What? Ó yá. But why?
You know what? That let's leave that, okay? What really matters right now is that I just want you to call someone, figure something out. I just want that guy to rot in jail and that girl Linda. That is just it. Just do something. Just do something.
Yeah, hello, James. I'm sorry I'm calling you this late. Please, I need a very, very good lawyer who can make me contract very early tomorrow morning. Yes, it is very urgent. Yes, yes. Oh, thank you very much.
Hey, this kind of love no be trick, oh. Yeah, you want the cash, I got them plenty. Ah, you want the trip, I'm taking it easy. Hey, you want to know, I'm here for it. Ah, plenty love for my baby, wow, wow. Plenty love for my baby. Linda, ó dà pé a máa need láti adjust lyrics yẹn níbí báyìí. Kò sync well.
Ǹjẹ́ wo? Check ẹ̀ ń sìn.
You feel it, girl. It the baddest. Oh yeah, that's my leader. Yeah, jump on, jump on, jump on.
Hey. Trust me.
I swear down, ó wọlé straight up.
Sure, trust me ni. I'm the baddest lyric writer.
Lyrically, ìwọ tún bad gan.
Lyrically, àwọn èyí tún bad gan. Yeah.
Ó wá dá báyìí. Start preparing yourself to face maximum prison terms. Both of you, máa make sure pé máa bá yín kanlẹ̀. Ẹ̀yin méjèèjì.
Will you shut up?
You don't look me there when you talk to me.
I said shut up your mouth, Lolu. How dare you walk into my house and you say rubbish? O wá sínú ilé mi wá sọ rubbish, o sọ trash, o sọ jágbàjàgbà lẹ́nu, ṣo gbádùn ṣá.
Ìyẹn mi náà.
I'm talking to you, of course.
Like now you can look me in the eye and talk to me.
Why not?
Èmi ni mo ń sọ̀sọ̀kúsọ yẹn. The last time I checked, we had a contract and you guys breached those contracts. Let me tell you this and listen to this to your dumb skull's head. Ẹ máa pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ̀ lọ, fi Ọlọ́run búra. Like it's funny.
Contract òṣìwò ló ń sọ̀rọ̀ pa ẹ̀. Ṣé kò ṣe pépà tó yá ìṣojú mi? Àbẹ́mi tó wà mí.
Linda, oh my God. So, are you that daft for you to think I could be so senseless for me to talk a contract? Mi ò gọ̀ bíi tiẹ̀. Pépà ni mo fàya lójú ẹ̀. Mo mọ̀ pé irú ọjọ́ báyìí máa wáyé. That's why I did what I did. Now listen and listen good. You, ìwọ àti ìwọ, ẹ máa pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ̀ lọ. I give you my word. I'll see you guys in court.
Linda, ṣé wọ́n sọ pé ṣojú ẹ̀ ló ṣe fa pépà yẹn ya ni?
But ó ya pépà yẹn ní ìṣojú mi náà. Ìṣojú mi ló ṣe ya pépà náà. Àbí ṣé pépà lásán ló ya lóòótọ́ ni?
Ah, ah, ah. Eh, eh. Linda, kí ló máa ṣe báyìí?
I'm as confused as you are. I don't know. Pépà lásán.
Okay. It's okay. It's okay. It's okay. Ah, ẹ̀wọ̀n. Ah.
Àtàbọ̀, báwo ni?
Mo wà okay. Má bínú pé mi ò lè yọjú sí ẹ. I'm just trying to be careful because ó lójú ibi tí mo lè lọ àtìgbà tí mo lè jáde. Àwọn oníròyìn wá mi kiri. And you know we have a case at hand.
I know. Ẹ má worry, alẹ́ yìí náà ni gbogbo ẹ̀ máa end. Ṣé o ti ready? Jẹ́ ká lọ.
Lọ síbo?
Mo ti pe Senator Owólabí àti Lolú ọmọ ẹ̀ pé kó arrange meeting pé mò ń bọ̀. Sọ fún wọn pé kó arrange meeting pé màá tiẹ̀ ń bọ̀ lọ́nà.
Linda, are you okay?
I don't understand.
Why would you do such? Ó pe àwọn tó fẹ́ rán wa lọ sẹ́wọ̀n pé kó arrange meeting pẹ̀lú wa.
O tún wá máa ba ọgbẹ́ jẹ́, ó wá sọ fún wọn pa tí ń bọ̀ lọ́nà. Wọ́n kàn máa mú àwọn ọlọ́pàá sílẹ̀, wọ́n dẹ̀ máa mú wa with ease. Èmi ò lọ.
Má worry, it's okay. It's okay.
It's not okay.
Okay, look here. Atabo, listen and listen good. I need to ask you a very good question. Do you trust me? Do you?
Linda, ìwọ. How dare you? Do you know what has come over you? Do you know the gravity of what you have done? Ṣé o fẹ́ bà ayé ọmọ mi jẹ́ ni?
I can see. So you guys had plan. But all is well. I'm gonna make sure you guys rot in jail.
Shut up your mouth. Gbé ẹnu ẹ burúkú sọ̀hún. Wo bí, kò sí nǹkan tí bàbá ńlá kú bàbá anybody lè ṣe fún mi.
Ìyẹn lẹ́nu ẹ náà. How dare you? Àyà máa kó ẹ o.
Ìwọ ló kàn máa ṣẹ̀wọ̀n. I intentionally set up this meeting because I want you to hear yourself.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé kò gbọ́n. Ṣé o mọ̀ pé contract tá a sign lọ́jọ́ yẹn, package lásán ni? Ṣé wọ́n ra agbẹjọ́rò kankan ni? Gbogbo ìwé ti bá dustbin lọ tipẹ́. A kàn fi yẹn dẹ́rù bà ni. Tí a bá ti jẹ́ kó bá wa ṣe gbogbo orin 10 tí a fẹ́ jẹ́, tí a fẹ́ kó ṣe bá wa ṣe, ọgbọgbọ́n la máa fi lè jáde lẹ́rọ̀, a máa fi lè dànù. Tí àwọn orin yẹn bá ti wá jáde, tó bá ti jáde tán, kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa. Ṣé o rí gbogbo ₦10 million yẹn, irọ́ lásán ni. Ṣé ìran bàbá ẹ̀ ńlá bá kú bàbá ẹ̀, ṣé ó ṣiṣẹ́ kan sí wa lápò ni? If he tries to do that, they will know he's trying to impersonate me. Ṣé wèrè lówó tó fẹ́ gbé lọ, tó fẹ́ fi pa agbẹjọ́rò? Àwọn gan-an wọn tiẹ̀ lówó ṣọ́ra wa gan-an. A máa wá rọ̀kàn pamọ́ra wọn. Gbogbo ẹ̀ dẹ̀ máa kú síbi kan. Babe, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn wá ọ̀la.
Linda, you!
Yeah, that's my name.
And just in case tí ẹ bá ń pète pèrò láti dá ẹ̀mí èmi àti Linda légbodò, bóyá lẹ mọ̀ pé èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ láti send voice note ẹ gbọ́ nísinsìnyí. I know you know what that means. Please excuse us.
Excuse me.
Let it go. Take it easy. Sit down. Let it go. Sit down. Sit down. Sit down. Take it easy. Let it go. Okay? Relax yourself.
Mr. Atabo, a dúpẹ́ pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. So ní báyìí, mo fẹ́ kí ẹ dá àwọn ará ilé lára yá, kẹ́ fún wọn ní freestyle ẹ mọ̀ náà, bẹ́ẹ̀ máa ń ṣe yẹn.
Okay, ẹ̀yin tèmi nílé, as usual now. Okay, àwọn tó rò wá pín wọn ní dúró, ibi tó fi wá sí àti kúrò. Àrò onípín máa kú yẹ o, àrò onípín. See, I started my game like a low life man. I hustle my ways, but I no get them. My hustle no pay like I no get plans. I try my best, make I just make am. I trek and groove down to my
So, wow. This is nice. This painting is nice.
Yeah.
Wow, I like it.
Thank you, thank you.
And this place is... Wait, wait, tell me the truth, Atabo. Are you managing this place for someone or ìwọ ló ní? No, tell me, no, mo need that tip because this place is huge.
Okay, okay, see. Èmi ni mo ní bí báyìí.
It's a lie. Stop joking.
I am serious. This place is mine.
This huge place is yours. Atabo, I'm happy for you. Congrats. Oh my God. Oh, this is nice.
Thank you, thank you. Linda, actually, I want us to work together. I want to do great songs and I want you to write them.
I'm ready. I am ready to work for you if that's it. I am so, so ready. Not with all the machines and equipment I saw in there. I know I'm ready. Atabo, You've got me 100%.
Okay. Check mail ẹ. Mo ti send contract form síbẹ̀. I want you to go through it and let me know if you're comfortable with it or not.
Atabo, you know this is one part that I don't like. I hate people pranking with me. What you mean send lẹ́nu sí ṣe bá jọ wá mi báyìí ni?
Bó ṣe pè mí lẹ́ẹ̀kan pò ti wà níwájú ta ọ̀dọ̀ mi ni mo ṣe send it straight up.
Well, we shall see.
Check your mail.
Oh my God, don't make me cry, Atabo, don't make me cry. This is not true. Oh my God!
I guess that's a yes.
Thank you, thank you, thank you, thank you. You know what? I'm ready. I'm ready to work. I have a whole lot of songs that I've not even done anything on. Let's start working now. I have got a whole lot of songs that I haven't even put anywhere. It's just me that's got it. Can we start right now?
Okay. I trust you on that, but o ní láti rí ọ́fíìsì mi.
Ṣé ọ́fíìsì láti ń bọ̀ nsìn?
No, that's not my office. Okay, jẹ́ kí n mú ẹ lọ sí ọ́fíìsì mi.
Okay, then let's go.
No. This way.
Oh, no, not here. Here. Okay.
Sometimes my mind gonna hate me. Sometimes I think I'm happy. Sometimes I think I'm a sadist. Sometimes, sometimes, so many times, so many times. Igi gogoro má gún mi lójú, àtòkèrè má láti wò.